Ọ̀rọ̀ àwọn aráabí, ṣé ọ̀rọ̀ wọn ò fàmójútó báyìí tó fi wá di wípé pa á lẹ́ni pa á lọ́la? Ṣe mọ̀ pé à ń sọ fáwọn ọmọ Yorùbá pé mọ̀kànmọ̀kàn lóye ń kàn, oyè tó kan ará Àwò ó ń bọ̀ wá kan ará Ẹdẹ. Òun ló dífá fún Ọba Kẹ́hìndé tí wọ́n pa láìpẹ́ ní Ondo State. Ṣé ẹ ti rí nǹkan tá à ń sọ? Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà. In fact, ó jẹ́ ohun tó dunni lọ́kàn yìí pé àwọn Fúlàní lásánlàsàn wọ́n wá ń pa àwọn ọba wa just like that. In fact, ó ní agbára. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Yín lórí ni táwa bá ń sọ̀rọ̀, a lè má la gbogbo ẹnu sọ̀rọ̀ tán, ṣùgbọ́n ó ní nǹkan tá a rí níwájú ká tó máa ṣe bẹ́ẹ̀ yẹn máa sọ̀rọ̀, ká tó máa tara bẹ́ẹ̀ yẹn máa sọ̀rọ̀. Ọjọ́ tẹ́ bá ti lọ gbé èèwọ̀ wọ̀lú, oríṣiríṣi ló máa ṣẹlẹ̀. Òun lẹ́rí tó ń ṣẹlẹ̀ yẹn. Ẹ tí ì rí nǹkan kan lẹ́yìn Yorùbá o, because gbogbo àwọn ọba tá à ń sọ yìí, gbogbo ẹ̀yin ọba politician, gbogbo ẹ̀yin politician, ọba politician, gbogbo yín ló máa deal pẹ̀lú, wọn máa lé yín kúrò lórí seat yín. Kò ṣe pé bí àwọn ṣépè fún yín. Message mo fún yín, message mo fún yín ní 3 years ago, àtìgbà tí mo ti fún yín ní message yẹn, ṣé mo yẹ ọba tó ti kidnap? Ṣé mo yẹ ọba tó ti gbé sá lọ? Ṣé mo yẹ ọba tó ti pa after then? Wọn ò tí ì ṣetán pẹ̀lú yín o, ó ṣe bẹ̀rẹ̀ ni. Òótọ́ ni mo sọ fún yín. Even àwọn tó install yín sìn, wọn ò lè help yín. Ìwọ tó bá sì wà ń bẹ̀, tó mọ̀ pé politician tí ó ti ń fún ẹ lọ, ó ti ń fún ẹ lọ́wọ́ pé òun fẹ́ install ẹ, tó jẹ́ mọ̀ pé ipò ọba ò tọ́ sí ẹ, ikú ẹ ló ń tì ẹ lọ o. Ó tì ẹ lọ síbi ikú ni o. Kò síyàn kankan tó máa safeguard ẹ o. Òótọ́ mo sọ, kò síyàn kankan tó máa safeguard ẹ ìgbà tí wàhálà yẹn bá bẹ̀rẹ̀, torí gbogbo yín lọ Fúlàní máa gbé. Máa dákẹ́ síbẹ̀ yẹn. Ẹ ṣeun gan ni. God bless everybody.
All right, ẹ ṣé gan ni. Oracle, are you there? Good morning. This is 12:11 a.m. Nigeria time. If you are there, unmute yourself. Good morning. Please help us to support this live, please and please. Ó jẹ́ pé gbogbo yín gan ẹ̀ ń fún mi ní one one rose látàárọ̀. Ẹ máa dúró gift tí mo ti máa ní bíbá yìí ni. Ẹ help mi o.
Good morning. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ wò ó, Mo ti wà ní live yìí.
À ń gbọ́ yín.
Mo ti ń wo live yìí, ó ti ṣe díẹ̀. So mo dẹ̀ ń follow ọ̀rọ̀ tí each person sọ. Ṣé rí kọ́lọ́n kó ṣàánú wa. Ṣé rí ibi tí problem ti wọlé Yorùbá, òun ni pé wọ́n ti fi ẹ̀sìn yẹn gangan gangan, òun ni key point tó jẹ́ main target àwọn ẹni tá à ń wí láti fi overtake Yorùbá. Because tí ó bá ń ṣe ti bí ẹ̀sìn ni, báwo ló ṣe máa sọ wípé àwọn tó ti kẹ́sìn sí lórí, wọ́n máa sọ wípé because of pé o ò ṣe religion tí mò ń ṣe, tẹ̀lẹ́jọ́jọ́ mọ́ Yorùbá, àwọn yan pé àfikún rèé tiẹ̀, o ò gbọ́dọ̀ bá ṣe, o ò gbọ́dọ̀ gbé nǹkan kan fún un. So òun ló wá wà lórí òun gangan ló wá pẹ̀lú nǹkan tó ń dààmú àwọn ọba yẹn débi pé ìgbà tó bá dórí ipò, gbogbo àwọn nǹkan tó ń pè lè tutù, wọ́n kàn believe pé ọba kó kọ́ dàdé sórí, kó kó lẹ̀kẹ̀ sọ́rùn, kó máa dààmú àdúgbò kiri ló ń pè lọ́ba. Ọba jẹ́ nǹkan tó yẹ pé even ó dàbí àwọn ọba Síjúadé tẹ́ ti dárúkọ tẹ́lẹ̀ ní ọba làwọn yẹn, àwọn yẹn jọba tán, wọ́n wá agbára. Kò sí nǹkan tó ń pè ní ipò ọba, kò ń ṣe ipò fàájì, ipò agbára ni, ipò tó yẹ pé ìjọ tó bá ti jẹ́ ló máa ti ní nǹkan tó gbọ́dọ̀ ṣe àti nǹkan tó gbọ́dọ̀ ṣe nílé ayé. So gbogbo àwọn kinní yẹn, ẹlòmíì Christian ló fi wọlé, ẹlòmíì Muslim ni. Irú àwọn atiláwí tẹ́ sọ lẹ́ẹ̀kan tẹ́ná ń gbégbó sẹ́nu, gbogbo òòṣà wọn, wọ́n ti dànù tán.
Wọ́n ti lọ sùn sáná.
Ẹ wọ́n ti lọ sòṣà náà, wọ́n ní kó máa sin Ọlọ́run, òṣìgìdì ló ń sìn, kinní kan ló ń sìn. Yorùbá dẹ̀ ti sọ wípé ọmọ tó bá sọ lẹ́nu, ó sọ àpò ìyà kọ̀. Àpò ìyà yẹn gangan gangan òun ló ṣẹlẹ̀ gangan báyìí, because most everybody, ẹ lọ́pọ̀lọpọ̀ ti dá lẹ́nu gan. Ilé tó wá dànù yẹn lísìn, tí Fúlàní bá dé, tógun bá bẹ̀rẹ̀ lísìn, ṣé wọ́n rò pé ẹ̀ṣẹ́ àti igi ló fi ń jagun ni? Kò ń ṣẹ̀ṣẹ̀ àti igi. Àwọn tó máa lo paná, tó máa lo àáké, tó máa lo àdá, tó máa sunlé, tó máa ṣe gbogbo ẹ̀. Ọ̀rọ̀ ẹnu dẹ̀kọ́ ló fi ń túnlùú ṣe, agbára ló máa fi ń túnlùú ṣe, agbára. The only thing ni pé kọ́lọ́n ṣáà gbà wá nínú nǹkan tó wà nílẹ̀ yìí, kọ́lọ́n gbà wá. Ẹ ti program ọba Ìgbò yẹn náà, èmi náà rí clip yẹn, mo rí bọ̀rọ̀ ká sọ tòótọ́, òótọ́ ọ̀rọ̀ korò ni, wọ́n lẹ́ni tó máa sọ ó máa rọ́jú ni. Tòótọ́ ọ̀rọ̀ ni ọba yẹn sọ.
Ṣùgbọ́n kọ́lọ́n kó kọ́ gbogbo wa, kọ́lọ́n kọ́ wa mọ̀ ṣe ni, because àwọn tá everybody tó ṣì wà Nàìjíríà náà, ó dàbí pé kó fẹ̀díyẹ ságò ni, kó máa kán kabúrú kankan lé lẹ́nu àtomi. Ìgbà tó bá ti wùn tó wùn wọ́n kó fẹ́ fún lóúnjẹ àtomi, òun ló máa gbé wá fún un. So ìgbà tó bá ti wùn, ebi máa pa. Ọ̀rọ̀ pé òṣìṣẹ́ kọ́. Àtàwọn Fúlàní yẹn náà, ọ̀kadà ṣé tẹ ọ̀kadà tó máa ń gùn káàkiri yẹn, ọ̀kadà yẹn ló sì máa já kóbá fún wa nílẹ̀ Yorùbá, because time tó fi ń gàn ọ̀kadà lísìn, wọ́n ti mọ street, wọ́n ti mọ àdúgbò, wọ́n ti mọ gbogbo destination. Tó bá ti di woro sí woro báyìí, gbogbo ibi tó ti mọ̀ pé àwọn èèyàn ń gbé lọ́ máa kọ́ máa enter wọn lọ. Wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ láti new site, wọ́n máa bẹ̀rẹ̀ láti ibi tó mọ̀ pé population ti pọ̀. Ibi tó ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn nìyẹn. So tó bá ti di pọ́ ti kọ́ka gbogbo ibẹ̀ yẹn, next báyìí wọ́n máa wọ city ni. So bóyá ń gbà yẹn kó nípa gbogbo wa, bóyá ń gbà yẹn everybody ṣe máa padà sílé, everybody ṣe máa mọ nǹkan tó kàn, gbogbo àwọn nǹkan tó jọ ti bàbá bàbá wọn tó ti dànù. Tẹ bá ní kẹ́lómi tẹ ẹgbẹ́ ẹbu kékeré pé kó la á ní ẹ̀ṣẹ̀ ni, á níná wà níbì kan. Ṣé tó bá tẹ̀ máa jóná, ṣé ìwọ ló dáná ni? Ẹ mọ̀, ẹ wo ọ̀rọ̀ yẹn kọ́ ló yà kọ́ àmọ́ ṣe di. My point is that ọmọ tó bá ti sọ lẹ́nu, ó ti sàpò yà, ó ti sàpò yà kọ. Gbogbo Yorùbá ti sọ lẹ́nu gan, àwọn èèyàn ti sọ lẹ́nu gan, wọ́n ti sọ lẹ́nu gan, wọ́n ti sọ lẹ́nu. Ẹlòmíì bá ẹ̀ lè sìn ẹ̀ lè ní fẹ́ sín gbẹ́rẹ́ kan fún un. Kí ló ń pè lọ́ba? Ìpè ibi tó máa ń wà yẹn, gbogbo nǹkan tó jẹ́ bí agbára ló máa ń fún wọn bẹ̀. Kò ṣe pé wọ́n ń pa wọ́n bẹ̀, kò ṣe pé wọ́n ṣe nǹkan kan. Bọ̀ ìgbà tó dẹ̀ ti di pé tó bá fẹ́ wọ́pọ̀ ibi tọ́kọ bá ti kú, ẹ̀hẹ́n, ó di pé Muslim ni kó wá sín, pásítọ̀ ni kó wá sín, kinní kan ni kó wá sín. Ẹ mọ̀, kọ́ ló ń ṣàánú yàn. Àwọn náà alágbàákò ni wọ́n. Ẹni tó bá ti mọṣẹ́ tó ṣe, òun náà ló máa fẹ́ máa rò pé òkè o, iṣẹ́ tí mo ṣe o, kẹ jẹ́ kí n escape ńbẹ̀. Because tó bá escape ńbẹ̀, tí wò bàbá wọn jẹ, tó bàbá wọn mu, tó bá tún mọ̀ pé ò lè ṣe traditional, tó bá ti fi pé ọba lò ẹ́, sọ wípé ò ṣe, sọ pé ò ṣe. Bá sọ pé àfà ṣé o lè ṣe traditional, bá ti ní ò lè ṣe, bá ti pé ọba lò, sọ pé ò lè ṣe, bọ̀ kò ń ṣe tiwọn, ó lè ní gbogbo ẹ̀ lọ́tùn lósìn. So to cut the story short, Ọlọ́run á kọ́ ọgbà àmọ́ ṣe àníṣe lásán, ká ṣáà máa dirálẹ̀ díẹ̀díẹ̀, torí tí káfà bá máa bọ́ọ̀sì kò ní bá ọgbà lójijì. Òun ni ọ̀rọ̀ tèmi, ká ṣáà máa dirálẹ̀ díẹ̀díẹ̀ o, kò jù báyẹn lọ. Ṣé gan.
Ṣé thank you so much, but kí ló yẹ make sense, òun ló máa dá ọ̀rọ̀ dídira. Èmi ò rò ní dídira kan wà tó kọjá AK-47 o. Kò tí yé yín, àwọn àwé yẹn gan-an wọn tún lo AK mọ́, àwọn ìbọn burúkú kan tó wà lọ́wọ́ wọn tó lọ fà. So mummy Ìdòwú, ẹ kalẹ́ ọ̀ mútùmá, ẹ kú ọjọ́ mẹ́ta O.
Ǹlẹ́ o.
Happy New Year.
Same to you, ẹ kú ètò.
Ẹ pẹ̀lẹ́ máa.
Ẹ kújọ́ mẹ́wàá o, mo kí gbogbo ilé o.
Gbogbo lè ń kí yín máa o.
Anyway, kò sí mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ tuntun, mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ sáró àwọn olóṣèlú àbáwọn tí wọ́n ń pa, torí gbogbo wa la ti mọ̀ pé bó ṣe máa máa ṣẹlẹ̀ nìyẹn. Àwọn òbí lèmi tiẹ̀ fẹ́ rí báwí. Ẹ̀yin òbí tẹ́ ẹ̀ ń fi ọmọ yín sínú school bus, tí school bus ń gbé àwọn ọmọ yín lọ sí school, ẹ ṣáà wà very careful, ẹ wà very very careful, torí tó bá ṣe ń pé orí wa pé nílẹ̀ Yorùbá ni àbí ní Nàìjíríà generally ni, tí àwọn òbí bá decide pé tọ̀, ìlú ò safe, gbogbo aládẹ mọ̀ pé ìlú ò safe, àwọn ọmọ wa náà fẹ́ wà nílẹ̀, jẹ́ kó máa ṣe homeschooling títí dìgbà tí ìjọba máa lè bá wa fix ìlú wa, orí wọn ò bá pé. Ṣùgbọ́n orí ẹ̀yin òbí, orí yín ò kí ń pé nígbà míì. Ẹ máa rí ewu, ẹ máa ti àwọn ọmọ yín sínú ewu. School tán máa ṣe tán in another 5 years, tá a bá ń continue báyìí, tá a bá ń continue báyìí, kò sí school tẹ́ lè lọ, kò lè wúlò fún yín. Kò ń ṣe ti èpè, nítorí tí ìlú ò bá rọgbọ, mi ò mọ ibi tẹ́ ẹ ti fẹ́ gbé lò. Ẹ̀yin ló wá yẹ kẹ́ wá sọ, kẹ́ wá kórìí yín wá pé ẹ̀yin lẹ bímọ. Mo ti rí àwọn ọmọ tó jẹ́ pé wọ́n lọ, mo rí woman kan ní East ni o, wọ́n ní ọmọ ẹ̀ lọ ṣe youth service, wọ́n wá ní blood pressure ọmọ yẹn rise, wọ́n wá ní wọ́n á ń send ọmọ yẹn padà pé kó lọ ilé, kó lọ tọ́jú ara ẹ̀. Wọ́n kidnap ọmọ yẹn. Bí woman yẹn dẹ̀ ṣe ń sunkún lọ́jọ́ yẹn, ó dà ń pé lọ́mọ mẹ́rin àbọ̀mọ márùn-ún làwọn bí, ọkọ àwọn sì ti ṣaláìsí tipẹ́, àwọn nìkan náà ń ṣe wàhálà. Èmi ò mọ ibi tí ọ̀rọ̀ yẹn já sí, bóyá wọ́n pàpàrọ̀ ọmọ yẹn o, bóyá ọmọ yẹn ti kú o, èmi ò wá mọ̀. Náà ibi tẹ́yìn òbí tiwa tó wà ti yé mi nìyẹn. Mi ò mọ̀ bóyá bí ẹ̀yin ṣe ń bímọ, bóyá ó yàtọ̀ sí bí àwọn ẹlòmíì ṣe ń bímọ. Ẹ lè ṣe homeschooling fáwọn ọmọ yín, ẹ̀yin tí ẹ ṣe yẹn ná. Ẹ rí i pé tí gbogbo yín bá tiẹ̀ tẹ́ bá tiẹ̀ sọ pé ṣé tiẹ̀ rí gbogbo secondary school, primary, secondary school, pé ẹ wò ó, ìlú ò safe, Ó tọ́ ni mò ń sọ fún yín yẹn o. Ọjọ́ kan ọjọ́ kan ni wọ́n máa jí gbogbo school bus gbé. Tọ́ bá dẹ̀ jí school bus gbé, ẹ̀ ní governor tó máa ràn yín lọ́wọ́ o. Òótọ́ ni mo gé fún yín. Kò sí governor tó máa wá bá yín gbà wọn ọmọ yín lẹ̀. Ẹ kàn máa sunkún náà ni, tẹ máa tan ring light, tẹ máa gbé fóònù, tẹ máa bẹ̀rẹ̀ sí í sunkún. Àwọn ọmọ ti lọ nìyẹn. Àwọn ọmọ tó wá lọ yẹn, wá mọ nǹkan tó ń lọ fún àwọn ọmọ ọlọ́mọ ṣe. Bóyá wọ́n ti lọ yọ gbogbo kíndìnrín wọn, wọ́n ti gbé ògúlùtàn, wọ́n ti jù wọ́n jù síbì kan. So tó bá ṣe pé orí òbí pé ni, ẹ jẹ́ káwọn ọmọ yín wà nílé, ẹ jẹ́ kó máa ṣe homeschool, ẹ máa jẹ́ kó máa ṣe lesson. Ẹ sọ fún ìjọba pé àdúgbò safe, ṣùgbọ́n ẹ ní í ṣe, wọn ò ní ṣe láíláí.
Mummy Ìdòwú. Mummy Ìdòwú, same àwọn olórí burúkú òbí tẹ́ ń sọ yìí, àwọn náà ń jáde tán ń dé fìlà káàkiri pé kálàyé máa ṣe lọ. So ẹ fi wọ́n lẹ̀. Àwọn náà ń gbé fìlà jáde báyìí tójú wọn jóná tán lo cream pa yẹn pé ó gbúdọ̀ ṣẹlẹ̀ kejì sẹ́ẹ̀. Bí ìlú ò ṣe dáa tó, èèyàn protect yín, ẹ̀ tó sọ pé ó gbúdọ̀ ṣẹlẹ̀ kejì. Sáà tí ní irú insecurity yìí Nàìjíríà rí ní mummy.
Kò yé mi o.
So èmi ò fẹ́ kéèyàn kankan preach fẹ́ nìkan mọ́, mummy. Ẹ fi wọ́n lẹ̀. Ó dàbí wípé nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Kàmọ́ yẹn tí ò tí ì ṣẹlẹ̀ sí bàbá Jamiu, kò mọ̀ nǹkan tí bàbá Kàmọ́ fi. Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ sí bàbá Jamiu, kó ṣẹlẹ̀ sí ìyá Sukura. Ẹ̀hẹ́n. Bóyá time gbà yẹn, maybe all of us will now come out láti mọ the right thing láti ṣe. So ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán máa ẹ kán gbọ́mọ, kán wọ lọ, kán wọ everywhere. Gbogbo ilẹ̀ Haúsá tó tiẹ̀ ti ń ṣẹlẹ̀ yẹn, kó kúrò ńbẹ̀. Ó ti ṣẹlẹ̀ nílọrin, kó kúrò ńlọrin, kó bọ́ sí everywhere, kó bọ́ sọ́sùn, kó bọ́ sẹ́kọ̀ọ́, kán jí ọba gbé ńbẹ̀, ọmọ ọba kán bá a sùn bọ́n ṣe bá ìyá Ìbàdàn yẹn sùn. Kò ṣe àwọn ọmọ yẹn nìkan ni ò safe mọ́, mummy. Everybody ò safe mọ́.
Ẹ mọ nǹkan tó ẹ mọ nǹkan tó yà mí lẹ́nu, nǹkan tó yà mí lẹ́nu.
Ẹ wo irú ìyá yẹn. Kí náà fẹ́ gbà lọ́wọ́ ìyá yẹn tán pa nìbàdàn yẹn? Kí náà fẹ́ gbà lọ́wọ́ ẹ̀?
Kò yé mi o. Yẹ wọ́n fi Wọ́n fi fíràn ni, wọ́n fi fíràn ni, wọ́n fi fíràn pé kí lẹ fẹ́ ṣe.
Ìyá etí. Etí. Wọ́n dẹ̀ bá ìyá yẹn sùn báyẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kó ìbásùn fún wọn, kó ẹ̀pọ̀n àràbàǹdẹ̀ fún ìyá yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbẹ̀mí ẹ̀.
Ìyá 80.
Ìyá 80.
Nǹkan tó dùn mí
Òbò wo ló wà nídìí ìyá 80 mọ́?
Nǹkan tó dùn mí, nǹkan tó dùn mí bẹ́ẹ̀ ni pé àwọn ìyá yẹn, ó ṣe kò ṣe, wọ́n á ní ọmọ, wọ́n á láwọn ọmọ ọmọ, wọ́n á ní àwọn ọmọ ẹ̀gbọ́n, wọ́n á láwọn ọmọ àbúrò, gbogbo wọn wá gbé fóònù wọn wá pa.
Wọ́n pa ọmọ ẹ̀ náà mọ́ náà.
Hàn?
Wọ́n pa ọmọ ẹ̀ náà mọ́.
Pọ̀ ọmọ ẹ̀kan náà mọ̀, ọmọ ẹ̀kan náà wà
Wọ́n pa
Wọ́n dẹ̀
ń bẹ́ẹ̀.
ọmọ ẹ̀ kan mọ́.
Wọ́n ló ń ṣàmọ̀tẹ́kùn.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Ẹ jẹ́ má jẹ́ kí n tàn yín. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò lè ṣẹlẹ̀ ní bóyá bírú Benin or Warri, nǹkan kan Delta, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí ibi tí àwọn ibi tó máa ń pè ní Sábò àbí kí náà máa ń pè yẹn, wọ́n á ti ba ibẹ̀ yẹn jẹ́.
Àmọ̀tẹ́kùn.
Wọ́n á ti ibẹ̀ yẹn àná yẹn, tó bá ṣe ń pé irú gbogbo ibẹ̀ yẹn ní irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, kódà kó ṣe ní East gan. Ṣe rí ibi tó ń pè ní Sábò táwọn Haúsá Fúlàní máa ń wà, gbogbo ibi tó máa ń wà yẹn, gbogbo ibẹ̀ yẹn á ti bàjẹ́. Ṣùgbọ́n kí ni Yorùbá máa ṣe? Wọ́n máa gbé fóònù, wọn máa pariwo ni.
Àní kó jógùn State gan, kó jógùn State ilẹ̀ Yorùbá wa yìí gan, àwọn people yẹn wọ́n ti máa lọ dán nǹkan wò ń bẹ̀.
Bó ṣe yẹ kó rí nìyẹn, ṣùgbọ́n ẹ dákẹ́, ẹ
Wọ́n ya wèrè ńbàdàn náà, wọ́n tí ì kan bí tó yẹ kó kàn ní.
Mummy Ìdòwú, nǹkan tèmi notice.
Kí ni wọn tí kan ibi tó yẹ kó kàn?
Ẹ bá ti kan bí tó tẹ bá mọ tó ṣẹlẹ̀ ń ṣáṣá, ẹ mọ tó ṣẹlẹ̀ ń ṣáṣá ń gbà yẹn, wọ́n ń kóku wọn sórí tírélà, bó ṣe ń dá tírélà dúró náà ń pa wọ́n, náà ń kóku wọn sínú tírélà yẹn padà.
Ẹ àwọn tó ṣe àwọn tó ṣe iṣẹ́ ṣáṣá yẹn, ẹ mi ò fẹ́ sọ̀rọ̀ o.
Àwọn Haúsá tó pálù lọ́sà.
Àwọn tó ṣe iṣẹ́ ṣáṣá yẹn, ẹ ó yé mi o, a fẹ́ sọ̀rọ̀. Ó yé mi àwọn tó ṣe iṣẹ́ ibẹ̀ yẹn o.
Bọ̀tọ́rọ̀ bá débẹ̀ wọ́n máa jáde, àwọn boys yẹn máa jáde. Kò tí ì débẹ̀ ni.
Kò yẹ kí wọ́n pa ìyá yẹn bẹ́ẹ̀ yẹn. Kò yẹ kí wọ́n pa ìyá yẹn bẹ́ẹ̀ yẹn kí nǹkan má ṣẹlẹ̀ lánàá.
Kò yẹ kó jẹ́ kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbèríko ni tó fà á nìyẹn. Bọ̀ tó yẹ jẹ́ ìgbèríko náà, ṣé ẹ̀rí nǹkan tó ń ṣe ń Kwara ni? Ní Kwara wọ́n ti sọ wọ́n di àlèmọ́jìrì, wọ́n kó wọn síta báyìí ni. Ọ̀gbẹ́ni, wọ́n ti pa ọgbọ́n ọkọ wọn dànù, wọ́n kó ìyàwó wọn lọ. Ṣé ẹ rò pé nǹkan kékeré ló ń ṣẹlẹ̀ ní Kwara ni?
Gbogbo ọba Yorùbá ló ti fẹ́ jí tán gbé ní Kwara.
Náà ti padà ní Kwara yẹn dànù.
Dẹ̀ níjọba aláàláwọn ọba.
Gbogbo wọn ló ti fẹ́ jí tán gbé ní Kwara, àwọn ọba Yorùbá.
Bọ́n ṣe ń pọpa wọn ló ti ń pọba wọn náà, install Fúlàní lé wọn lórí ńbẹ̀. Kí ni àná?
Wọ́n dẹ̀ wá sọ pé ká tún dìbò. Èmi ṣe rí, èmi ò wá mọ̀ o, èmi ò mọ̀ bóyá nítorí pé bóyá sentiment ni o. Èèyàn tó bá lè la ẹnu bí Nàìjíríà ṣe wà yìí, bó ṣe wà yìí, ẹ tó bá lè la ẹnu pé ó kàn máa ń yà mí lẹ́nu ni pé ah, àbí ṣé òṣèlú náà tún dàbí ẹ̀sìn tó máa ń kóyàn lọ́pọlọ lọ ni? Torí kò tí ì yé èmi. Èmi rò pé bí mo ṣe wà yìí nísìnyí, tí mo bá wà ní ipò kan, mo gbọ́dọ̀ fi ipò yẹn, àwọn ọmọ mi gbọ́dọ̀ mọ̀ pé èmi ni mo wà nípò, wọ́n gbọ́dọ̀ jẹ nínú ẹ̀. Wọ́n ń pa Yorùbá, in fact, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń pa Yorùbá sódà kó tún fẹ́ pọ̀ jù gbà tí Buhari gan wà ń bẹ̀ lọ.
Ẹ mọ̀ nǹkan tó máa ń bí mi inú, ẹ̀yin náà wá sọ pé ó dàbí àbó pọ̀ ju gbà yẹn lọ.
Èmi ò lè gbọ́.
Ẹ mọ̀ nǹkan tó máa ń bí mi inú ni wọ́n á ní bàbá wa ló wà ń bẹ̀, ọmọ wa ló wà ń bẹ̀.
Bàbá ta ni?
Ẹ ti ṣòfò.
Kílẹ̀ bàbá tèmi o. Bàbá Ta ni bàbá òfò?
Wọ́n sì ń pa ẹ́ bí ẹran. Bàbá yín wà ń bẹ̀, ẹ ní filling station bíi tẹ́ ẹ̀ fi ń repo lọ́fẹ̀ẹ́. Ẹ jẹ sànpọ̀nà ìyà, ẹ má worry. 4 plus 4 ní kẹ́ ẹ máa kọ́. You will not be alive to know that 4 plus 4 is 8. Make una keep saying 4 plus 4.
Ah, torí ẹ, èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ sọ ju pé àwọn òbí tó bá yẹ kó rí àwọn òbí pé ni àwọn òbí ni, ṣùgbọ́n àwọn òbí yẹn gan náà orí wọn ò pé.
Ètò ní ẹ jàre Adéwálé.
So tọ̀ ẹ tó bá dẹ̀ ti fọmọ ẹ̀ ṣe, tó bá dẹ̀ ti fọmọ ẹ̀ ṣe sàárà fún àwọn olóṣèlú.
I don't care ni. I don't care, I don't care. Ọ̀rọ̀ lẹ ti sọ, màmá mi. I don't care ni. Kán pa ẹnìkan, ó yẹ ká mọ̀ pé ogúnlọ́gbọ̀n èèyàn ló máa kú later. Wọ́n ti pa ẹnìkan nìyẹn, àpẹẹrẹ nìyẹn, ó sọ fún yín. Ẹ̀ẹ́kẹ́ ti jáde, èmi ò mọ inú irú Kwara yẹn. Kán dẹ̀ pààyàn 200. Káwọn kan dẹ̀ dákẹ́ mẹ́mú nílọrin, kán máa jẹ ẹ̀kọ́ nílọrin bẹ̀ yẹn.
Kò ń ṣe ti ẹnu.
Ṣé ẹ ti mọ̀ pé oh, ọ̀rọ̀ yẹn ò yé yín?
Ìlú brother mi, ìlú tó sọ pé ó jìnnà síná tó sún máa lùjọ Ìlọrin ni.
Tó súnmọ́ àlùjọ náà.
Gbogbo wọn nílọrin yẹn, ṣe ń gbọ́ gbogbo bá ṣe ń sọsẹ́ ní Èrùkú, tó ń sọsẹ́ ní gbogbo àwọn ibi tí Yorùbá wà yẹn, wọn ò lè ṣe nínú Ìlọrin. Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn? Wọn ò lè ṣe nínú Ìlọrin. Reason behind that ni pé emir náà ń jẹ nílọrin. Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn? So emir àti gbogbo cabinet ibi governor, àfúlàní ní gbogbo wọn, tó fi dórí last person ní secretariat wọn. So if you want to tell me pé Fúlàní lè wọ Ìlọrin, kán pa èèyàn 200 tán pa yẹn, màá sọ fún ẹ pé irọ́ ni, màá dẹ̀ dúró tì. Kò dẹ̀ lè ṣẹlẹ̀.
Ibi tí Yorùbá wà ni wọ́n ń pa. Bẹ́ẹ̀ ni, ibi tí Yorùbá wà ni wọ́n ń pa.
Ibẹ̀ náà àti á dáa fún yín, màmá mi.
Wọ́n ń pa Yorùbá ni.
So ibẹ̀ yẹn ká wá gbé sórí ìròrí wa, ká máa sọ wípé ẹ̀ sóde ẹ̀fọ́ ẹ̀ kò àwọn tó ń pààyàn yẹn, wọ́n ṣe Fúlàní, wọ́n ṣe Fúlàní, ẹ̀ kìnnì kan ni wọ́n, ká máa wá excuse fún wọn. Ó wà obvious pé wọ́n fẹ́ gba gbogbo ibi tí Yorùbá dominate níbẹ̀ yẹn ni.
Bẹ́ẹ̀ wọ́n fẹ́ gbalẹ̀ ni.
Tọ́mọ̀lẹ̀ ti gbà á. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n màmá mi, ń gbà téèyàn bá pa èèyàn 200 ládùúgbò kan, ta ni ó dúró ládùúgbò yẹn mọ́?
Kò sí.
Tí ẹ mọ nǹkan tó ń pè ní pé èèyàn pa èèyàn tó, èèyàn mélòó kankan ló ń gbé Èrùkú, àwọn mélòó ló ń gbókè Ọdẹ, àwọn mélòó ló ń gbé Woro ní Woro ní Woro tó lọ yẹn?
Kò yé mi.
Ẹ tẹ́ ẹ dẹ̀ wá àdúgbò kan, tẹ́ ẹ dẹ̀ pa èèyàn 200, over 200, kò ṣeé kà.
Everybody ti sá, everybody ti sá kúrò nílùú kan.
Tẹ́ bá bí wọ́n léèrè, wọ́n á ní ẹ àwọn ẹ community leader dà, community leader Fúlàní, community leader àwọn ẹ pa wọ́n láyé. Àwọn náà máa sọ pé ẹ èèyàn 200 ló kún bí èèyàn 100 nígbà tán kọ́kọ́ dé. Níbo ni wọ́n wà ní that time?
Àwọn olóṣèlú wa ló ń pa wá. Àwọn olóṣèlú wa, àwọn ló ń pa wá.
Definitely, ẹ máa gbọ́, definitely gbogbo wọn mọ̀, wọ́n mọ àwọn insider wà nù wọn. Ṣé báwọn kan ló lọ gbà bọ́ lọ́wọ́ àwọn èèyàn lókè Ọdẹ? Bẹ́ẹ̀ mọ̀, àwọn ọlọ́dẹ 15 tán padà nù lókè Ọdẹ, ṣe bí èdè ètò ìjọ tó máa attack wọn náà lọ gbà bọ́ lọ́wọ́ wọn, tán láwọn fẹ́ bá wọn service ìbọn wọn. Wọ́n dẹ̀ lé wọ́n lé wọn fún ambush, wọ́n dẹ̀ wá padà pa wọ́n láàárọ̀ ọjọ́ kejì. Kò tó aago 11 tán ti yanjú àwọn ẹlẹ́wọ̀n àwọn 15 15 ọlọ́dẹ yẹn. Wọ́n lé wòlú yẹn ambush ni, wọ́n dẹ̀ wọ Òkè Ọdẹ straight since wọ́n ti pa àwọn tó lè block wọn. Ìyàwó woman kan wà nù wọn tó ń sunkún báyìí, tó gbọ́wọ́ lé orí òkú ọkọ ẹ̀ báyìí. Ó látòkọ òun àti àbúrò ọkọ òun bíi méjì náà pa nínú àwọn ọlọ́dẹ yẹn. Ẹ wo bá ṣe ń lùsì àwọn èèyàn, kẹ́nìkan wá máa fi life tiwa ṣe politics, kó mọ ládìí Fúlàní, ká máa dúró síbi pé ẹ kìnnì kan ṣe ọmọ wa ọmọ yín máa ṣòfò dànù ni.
Tí ìbá rẹ́ni kámẹ́rà ara mi tí ìbá rẹ́ni kámẹ́rà mi, màá kámẹ́rà ara mi. Ìjọba Kwara.
Ah. Ṣé wèrè ní yín ni? Kẹ́nìkan wá bọ́ síta kó máa sọ fún yín pé ẹ ṣe mọ̀ pé tribe la fi máa ń ṣe é, ẹ jẹ́ ká tẹ̀lé ọmọ wa. Ṣé tó bá fi lè wọlé second term, àwọn ọmọ kásọ lérí ní káàkiri nílé yín ni dẹ́kẹ́ ẹ ya wèrè, 'cause most of you ten ṣe 4 plus 4 plus 4 yẹn. Ẹ mo assure pé kò kí ṣe Ṣèyí Tinubu ló wá ń kọ 4 plus 4. Ẹ Ṣèyí Tinubu dẹ̀ eléyìí, aago ọwọ́ ẹ̀ lásán 500 million ní tọ́tà family house yín tán ti wó, kán ta ẹ̀yìn gangan fúnra yín alára, kán gé orí yín bí kán gé apá yín, kán tà á, gbogbo ẹ̀ ò tó 200,000.
Kán yọ kidney wọn tà.
But you go online, ẹ máa ṣe rádaràda. Àwọn wèrè kan náà wà nísìnyí tán lọ ń DM àwọn influencer. Ẹ bọ̀bọ̀ yẹn jáde, bọ̀bọ̀ tó máa ń ṣe àmúnéke, governor àmúnéke, ó láti jáde wípé ọ̀n send message sóhun kókó wọn á join àwọn. Ó ló wá sọ fóun pé àbí crumble tó ń jẹ nínú Facebook yẹn ló máa jẹ, kó máa bọ̀, kó wá join Dollar gang. Kẹ́lẹ̀ mọ irú ayé orí burúkú tó ń jẹ dollar gang. So Nàìjíríà ta ti ná náírà, ẹ devalue owó títí tí dọ́là rẹ tí wọ́n á fáwọn èèyàn. Olórí burúkú eléyìí, ó ní kò ní sí network láwọn àdúgbò kan, so therefore kan sign manual transmission. Olórí burúkú ẹ̀ dẹ̀ ń yọ 50 50 naira lórí transaction lórí ọmọ Nàìjíríà everyday. Network dẹ̀ dáa, kò fẹ́ yẹ yín ni. Ṣé wùwèrè làwọn people yìí ni? At the end of the day, ẹ̀yin tó ń já owó lórí yín yẹn náà, tẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ pé billions, trillions ló ń make per day. Ó lọ kó 500 billion, ó ń kó fáwọn governors. Governors Zamfara ní pé òun ò rówó tòun, ṣé nítorí pé òun ò kì í ṣe APC? Is that not madness? Ṣé kò wá obvious sí pé wọ́n ń ta ọjọ́ ọ̀la yín, wọ́n ń ta ẹ̀yin gangan lára, wọ́n tún wá ń pa yín, wọ́n ń rẹ̀ yín, wọ́n ń rẹ̀ yín tà, wọ́n ń rẹ̀ yín sun? 'Cause I don't get it. Ẹ make it make sense now. Tẹ̀fi the point tẹ̀fi fẹ́ support yẹ ẹ tí ò kọ́ hospital kan fún yín, tó kọ́ INEC headquarter, tó ní kán tó lọ mú 1.1 trillion ní owó èmi àti yín, kán tó lọ fi ṣe election. Election yẹn ò tún wá ní jẹ́ nǹkan tó máa tún jẹ́ transmission electronically. Ó sáré lọ buwọ́lù gbàtọ́ yẹ pé Senate àpò ẹ ló wà, 31 governor, ó ti buy wọn over. Ẹni tí ò bá ti ṣe tiẹ̀, EFCC ẹ lọ gbé kó wà lẹ́wọ̀n tá a fi selection. Tó lórí burúkú nìyí ni? Àkílódé náà wọ́n máa sọ̀rọ̀ ẹ kínní kan DSS ọ bíi 50 ló lọ́wọ́ bá òní airport ní Rufai yìí. The same Rufai yìí ló gbé ẹnu sókè tó ń campaign, tó ń sọ̀rọ̀ ní Chatham House o. Gbogbo question tó ń bi Tinubu, Chatham House, Rufai yìí ló answer question, ló ní kó máa bá wọn dáhùn question. Wọn kó bẹ́ẹ̀ wọn dé ìyẹn lẹ́ẹ̀ lóun òṣèré òṣèlú ògbórí burúkú tó náà ti ṣe ó ti tó. Òun fẹ́ lọ kàwé ní Cairo. Ìwọ ló ní kó wá join. At the end of the day, wo tó fi sán, ó ní ó ti jí 485 billion kan lọ kán EFCC mọ́ wádìí ẹ̀. Emefiele olórí burúkú, torí pé kò ti join APC náà ni, ó ní kán lọ gbé òun náà. Tó bá ti join APC, wọ́n á gbé ẹ, wàá máa ṣẹjọ́ táwọn òfìsì ìjọba tán ni. But tó bá ti join APC, your sin is forgiven. Olórí burúkú lẹ̀ EFCC o, kò ní ragbá fún yín o, because I don't know what you are doing tẹ́ ẹ fi lè jẹ́ independence organization kẹ́ ẹ lè dá dúró. Àtà INEC, ẹ ti ya wèrè gbogbo yín, ẹ sì kú yánmọ́yánmọ́ ni. Ibi tọ́rọ̀ dẹ̀ ń lọ sìn, ìjà ayédè ó máa bọ́ sí yín láàárín. Èmi mọ̀ pé ẹ máa fa Rufai yìí níbi tí ò ti dáa, ẹ máa fà ń fàkúfà. Ẹ rò pé Nnamdi Kanu ni. Gbà yẹn lẹ máa tó rí pé wàhálà wà nígbà táwọn Fúlàní bá jáde sí yín lọ́rùn. Ẹ rò pé
Lórí burúkú ni gbogbo wọn. Ṣẹ́rùfáì náà wá ṣe kúre ni ó lọ sí gbogbo wọn.
Mi ò léèyàn rere ni o, mi ò léèyàn rere ni. Olórí burúkú ló náà o, bọ̀ tí bọ́ ṣe ń fà á jábọ́ra wọn yìí, iṣẹ́ ẹ̀rí kó ṣẹlẹ̀ rí nínú òṣèlú Nàìjíríà ni kán fẹ́ campaign, kán fẹ́ ṣe election, káwọn politician máa para wọn, kán máa para wọn.
Ọlọ́run jẹ́ kéèdì dì wọ́n, jọ para wọn dànù.
Èdì ní èdì yẹn máa dì wọ́n.
Èdì ayé kó dì wọ́n.
Àwọn rep jáde, wọ́n ṣe APC olè, APC olè ní rep.
Wọ́n jọ
Ẹ ti mọ̀ pé wàhálà ń rúgbó bọ̀ nìyẹn. Nǹkan táwa máa ṣe gẹ́gẹ́ bí èèyàn ni pé káàbá ti lè kí gbogbo wa máa lo social media láti máa pariwo, kán mọ̀ pé ariwo ń lọ, káwọn èèyàn bọ́ sí títì, kán dàrú mọ́ wọn lọ́wọ́ pé àníṣe ń tó pass sí lọ́ọ̀ yẹn, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Transmission tá a máa ṣe, ìwọ sáà ti ní gbogbo ẹ̀. Ìwọ ló ní judiciary, ìwọ ló ní 31 governor, ìwọ ló ní senate, ìwọ ló ní military. Kí ló tún kù tó ò ní lọ́wọ́? Ìwọ ló ní judiciary tó tún máa dájọ́. Àbí ṣebí kò ti win ni kò ṣe sọ pé okay o, go to court, káwọn olóbùkún tó kó sí kóòtù náà tó ń gba 300% increment, tó kọ́ 40 mansion fún l'Àbújá. Doctor wà on strike over 8 months ní Nàìjíríà, wọ́n kúkú hypertension. Doctor olórí burúkú ara yín kówó fáṣẹ́wó káàkiri, ẹ̀ ń ṣe bí wèrè. Ẹ lọ́wọ́ àwọn tó ń tẹ̀lé Tinubu ń time yìí náà. Ntó kọ́lé mẹ́rin ti kọ́lé mẹ́rin, tó kọ́lé mẹ́fà ti kọ́lé sí mẹ́fà, tó ralé márùn ti ralé márùn sí Canada. Owó èmi àti iná dẹ̀ ni olórí gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, bẹ́ẹ̀ ṣe ń ràn káàkiri yẹn, gbogbo ẹ̀ wọ́n fowó yẹn wo àìsàn fún yín ni. Àfi bó bá jẹ́ pé àwọn alálẹ̀ ò sí mọ́ ló kù, àfi kó má yẹ pórí omi ilẹ̀ yẹn lẹ́ ń mú òun ló kù. Àdàbí tí yàrá bá máa jà àwọn yẹn Nàìjíríà tó ń kúkú ẹ̀sìn ló kù. On top of that, ẹ kó gbọ́ ọ̀rọ̀ ọdún wọn lọ tán, ẹ tún pa wọ́n. Ah, gba wọn láfẹ́ ṣe gbogbo wọn yẹn dà. Ẹnìkan wá ní ẹ jáde, ẹ ká jà fún òmìnira ilẹ̀ wa. Ẹ̀yin ọba kan wá kásọ sọ́rùn ẹ̀ní ẹ̀yìn kìnní kan, ọba òfowó lẹ́jẹ́.
Tẹ́ ẹ̀ ní bọ́ọ̀sì, tẹ́ ẹ̀ lẹ́fọ́ntìrì. Àwọn ọba kan ti jẹrí náà. Nígbà Bọ̀dé Thomas ń bọ́ báyẹn sọ̀rọ̀ tó pé kinní kan, ó ní èmi ló ń gbó, máa gbó lọ, ṣé kò gbó tó fi kú ni? Àbá kékeré ẹ̀gbọ́n sórí yẹn ni. Everybody máa di ọ̀dẹ̀ sínú ìlú ẹ̀. Kábíyèsí o, on top of what? Ògùn fẹ́ pa gbogbo yín dànù ni? Àbí ṣé bí àwọn tán tẹlẹ̀ yẹn dó ṣe ṣe nìyẹn? À ń sọ̀rọ̀ 1835, nígbà tán fẹ́ gba iye ògbó Òṣogbo, tán fẹ́ gba Òṣogbo, wọ́n ti bá wọn fà débi pé bọ́n ṣe fẹ́ gba Kwara yìí náà ṣe fẹ́ gba Òṣogbo ńgbà yẹn. Àwọn jagunjagun Òṣogbo, wọ́n dẹ̀ dìde. Ẹ tẹ̀ sórí internet now, the information is a public knowledge pé Fulani invaded Yorùbá land in 1835. Ẹ lọ kà á, ẹ kà á.
Àwọn Ìbàdàn dẹ̀ join.
Wọ́n dẹ̀ kọ lẹ́tà sí wọn Ìbàdàn, àwọn ológun Ìbàdàn dẹ̀ dé, wọ́n dẹ̀ rẹ́bù wọn.
I swear.
Àwọn lọ́balọ́ba tó ń bẹ Ìbàdàn gbà yẹn, àwọn ò ṣe torí pé àwọn fẹ́ gba Rolls Royce, àwọn fẹ́ wá
Àbá fẹ́ mọ wọ́n fẹ́ mọ wú gold.
Ẹ àwọn fẹ́ bá Fúlàní sùn, àwọn fẹ́ bá Ìgbò sùn. Olórí burúkú yìí.
Wọ́n fẹ́ máa Wọ́n fẹ́ máa pa àwọn Fúlàní kó wá máa kán fẹ́ máa wọ́n fẹ́ máa ra màálù fún wa Fúlàní kó wá máa dà á lórí ilẹ̀ wọn.
Ọ̀tọ́ pé àwọn ní èèyàn ṣàǹkó ṣàǹkó ńlẹ̀ Yorùbá ọ̀hún, ẹ wá ibi tẹ́ ti rí wọn náà níbi kan ti ká gbádá sọ́rùn party, ẹ wá gbé ẹ gbà gbádá sọ́rùn, gbélẹ̀kẹ̀ òfò sọ́rùn, ẹ mọ́ ná bẹ́ẹ̀lì. Olórí burúkú gbogbo. Ebi ògbó ọ̀ràn yín náà ti fẹ́ parẹ́ tán yẹn. Èdè tó kù lẹ́nu wa ẹ̀dín kan ló máa kù. Ìbá ń sọ nísìn, àwọn pa ní Haúsá rẹ ni àbáwọn fún àwọn El-Rufai olórí burúkú yìí, ṣé wọn pa ìran Haúsá rẹ ni? Ṣé El-Rufai jẹ́ Haúsá ni? Ẹ sọ fún mi Haúsá kan tó jẹ́ governor ní gbogbo North. Caliphate ni wọ́n operate ẹ̀, ó dẹ̀ wà systemically. Wọ́n pa gbogbo àwọn bá wọn dànù. Kí ni ó ń jẹ́ Sẹ́ríkì? Wọ́n jẹ́ mi alẹ́ wọn lórí nook and cranny.
Èyí tó fẹ́ ṣe fún wa gangan nìyẹn, wọ́n máa pa gbogbo àjẹrí gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe fún wa nìyẹn.
Ẹ náà ṣe bí tá à ń pariwo nìyẹn. Màmá mi, ṣe bí nǹkan tá à ń pariwo nìyẹn pé ṣé ẹ ya wèrè ni gẹ́gẹ́ bí ọba? Ṣé orí yín ti burú ni? Ṣé ẹ ní làákàyè ni? Ṣé bá lọ́ba máa ń gbọ́ ìtàn ni? Ẹ lè ronú.
Kò sọ́pọlọ.
Pé kíní ìtàn ṣe yìí, kíní tán ṣe yìí, ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ lẹ́yìn ìkùlé yín nìyẹn. Wọ́n ló kú tó ń pojú gbẹ ẹni, òwe ńlá ló ń pa fún yẹn náà. Ẹ dẹ̀ sùn, ẹ dẹ̀ sùn sùn sùn, ẹ dẹ̀ tàkàkà. Odidi igwe wa ń sọ fún yín lójú yín bẹ̀ yẹn pé tẹ bá ẹ Ẹ
Ikú tó ń pojú gbà ẹni ó flash èèyàn ni o. Ó flash èèyàn gangan pé ikú iná bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Tó bá ti wá di kínní, kí ló dé tí ẹ gbọ́dọ̀ ṣèyàwó orí burúkú ni? Ìgbéyàwó téèyàn bá ṣe tí ò pé yẹn, ẹ divorce now. Ìlú tó colonize wa, àwọn pẹ̀lú tiwọn sí mẹ́rin, ṣé ẹ gbọ́n jù wọ́n lọ ni? Ẹ England ń bẹ́ńbẹ́, Scotland ń bẹ́ńbẹ́, North Ireland ń bẹ́ńbẹ́, Wales wà ń bẹ́. Wọ́n pẹ̀lú tiwọn sí mẹ́rin ọgbọgba ní UK. Kí ni population wọn? Nàìjíríà, ó dàbí pé èèyàn kó 30 country papọ̀ láfíríkà, ó wá kó sínú country kan, ó ní Nàìjíríà náà. Àbí irọ́ ni mo pa ni? That is the most populous black nation in the entire world. Èkó lásán is the population of Burkina Faso. Tọ́gbẹ́ àwọn as a country lẹ́nìí tọ́lẹ̀ ń wa gold ara wọn. Wọ́n lówó gold táwọn ní lásán ti tọ́ mọ́ lọ school láti primary dé university. Tinubu gbé school fees láti 50,000 lọ 250,000, ó lóun fún yín ní loan. Ṣó lórí burúkú ni yín ni? Kí ni Tinubu ṣe fún yín látọdún 4 tó ti wà ń bẹ̀? Kí ló ṣe fún yín? Jùpọ̀ sọ àwọn ọmọ yín dọ̀rọ̀ àṣà ntí ó sọ̀rọ̀ àṣà ń ṣaṣẹ́wó kiri ẹgẹ ẹ̀rọ ìfowó ìgbọ́mọláńtà ọmọ lọ school, ọmọ graduate, àfi kó gbé èkó ló ń ta T-shirt, àwa máa fẹ́ ìdí gbé ọyàn kó tó di pé ó jẹun lórí TikTok. Ìtọ́jọ́kùnrin mú un gbó kiri ẹ̀gbẹ́ títì nígbà frustration ti pọ̀ jù lára everybody wá ń rẹ̀ dànù. Adẹ̀níkẹ́ lo youth yìí, ẹ lo agbára youth yìí kẹ́ fi fèsì àwọn sòwò rẹ. Youth náà wà nígbà tó ń fèsì ìjọba náà. Ẹ̀yin lọ service, ẹ mọ iye ọmọ tó ti kú sí service. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ corper ò gbọ́dọ̀ jáde pé kíní bọ̀tí 77,000, ìran yín ò rí rí, ó ti jọ yín lójú. Torí mi mọ́ tẹ́lẹ̀ fi 77,000 rà nínú economy Nàìjíríà. Kí lẹ́yìn fi 77,000 rà nínú economy Nàìjíríà of today? Kí lẹ́yìn fi rà tó gbówó mọ́tò yín ni? Ìdáná lọ sí Yobe, lọ Yobe, ó kú sójú ọ̀nà. Ìmí ọ tó kọ́ sínú ìwé yín pé mú nọ́mbà ìtàn lè pè tán bá ti jí ọ gbé. Ọ ti sọ fún yín bẹ́ẹ̀ yẹn pé àparí ìṣúná ti fi hàn yín yẹn pé ẹ̀mí rẹ̀ òde. Olórí burúkú yín dẹ̀ tún máa lọ service yẹn náà ni. Ṣé ọlọ́mọ Wike ń bẹ̀ ni? Àbí ibi tẹ́ ti ń ṣe búsọ̀búsọ̀bú èyí màá rí, ṣé ẹ̀rọ ọmọ Sanwó-Olú, Sanwó kú, ẹ̀rọ ọmọ rẹ̀ ń bẹ̀ ni? Àbọ̀mọ Ṣèyí Mákindé lẹ bánu gbó, wọn tó kó bílálà bò yín.
Ẹ̀yin náà tún mú ìdìdìrín kan tó gun, ẹ̀ tún gun okùn, ẹ̀ fẹ̀fẹ̀ pọ̀n yagi. Ṣe wèrè níyìn ni? Gbàtẹ́ bá ṣe service ọ̀hún tán, tẹ́ bá ṣe service ọ̀hún tán, ẹ̀ wá tún bọ́ sí street. Vulcanizer á máa pè yín ládùúgbò nígbà tí bá ń pa yín. Vulcanizer ó máa kù lẹ́pọ̀n yín nú àdúgbò. Ṣé wèrè níyìn ni? Ǹjẹ́ òsì vulcanizer ò sì bá sùn, wọ́n ti pín gbogbo yín mọ́ ọ́fíìsì lọ́wọ́. Àwọn olórí burúkú yẹn ti pín wọn mọ́ ọ́fíìsì ní new set every year. Ṣé olórí burúkú ni yín ni? Torí pé ń gba 77,000 lọ́wọ́ ìjọba, àwọn náà wàá sọ pé àwọn máa fún 50,000. Ìyẹn náà, ah, owó mi ti wọ wá kínní kan báyẹn. Dídìrín wọ́n máa gbà ń fùrọ̀. Gbàtọ́ bá tó parí ìyẹn, set mi ò tún dé. Mọ́ ṣe ń fa àwọn ọmọ yín ṣòfò nìyẹn. Tẹ́ pé ayé lọ́lọ́pàá náà, ìyàwó ẹ̀ nílé yìí, pátá ẹ̀ ti ya ní òdì ìwọ ojú ìdí báyìí, pátá ẹ̀ ti pátá ìyàwó ẹ̀ ti ya nú ilé. Ìwọ ló tó wá gbébọn, ló gbé tí a gáàsì jáde. Ọlọ́pàá à ń bá àwọn ọmọ rẹ̀ sùn. Ẹ́? Ọmọ èjì ẹ, ọmọ kékeré, ọmọ 20 something, wọ́n bá wọn sùn lókè. Olórí burúkú ọlọ́pàá, daddy rẹ̀ ó wà nísàlẹ̀ ń sọ Prado, ẹ́ ń sọ Prado nsàlẹ̀. Tọmọ ẹ bá tún ṣe tán, tọmọ ẹ bá tún ṣe tán, wọ́n wá fọmọ yẹn bẹ́ẹ̀ bí 2 million mọ́ ọ lọ. 2 million yẹn, ọlọ́pàá yẹn ò lè rí láàrin ọdún kan o, kò lè rí o. Ẹ̀ẹ́dẹ̀ pé àárọ̀ àtọ̀dọ̀ fún inú yín tó bá sọ̀yàn dẹrú só ní kó rí ẹ̀ dàrú ni. Wọ́n ti reduce àwọn èèyàn Nàìjíríà kan tí mo rí sí nìyẹn. Wọ́n ti reduce yín sí kan tẹ́lẹ̀ enjoy. Wọ́n rí yín bí adìẹ tán kó sínú àgọ̀. Tó bá ti di pọ́n fẹ́ jẹ́ kẹ́ gbádùn díẹ̀, wá sí yín lẹ̀ fọ́n dáwà díẹ̀ sílẹ̀. Dáwà ìwọ̀nba ọwọ́ mi báyìí náà bù sílẹ̀. Ẹ wà máa fẹnu gbin ẹni tó bá lè gun ẹnìkan pa. Ẹ mọ kéèyàn pàdé tó pọ̀ sínú kéèjì tó wá sí kalẹ̀, tó wá ra da ìwọ̀nba àgbàdo kékeré kalẹ̀, tó wá fẹnu gbé. Ntẹ́nu ẹ bá gbé yọkan, ntẹ́nu ẹ gbé méjì, ẹ wá ń ṣe bí wèrè. Bó ṣe ń tìtì yín nìyẹn náà. Àbẹ̀rò pé ẹrù pọ́n rí bí èèyàn ni, wọ́n rí bí ẹranko mẹ́rin kò sọ́ bá rí bí ẹranko, èèyàn á wò pé adìẹ tí mo sì ń sìn, ó yẹ kí n fún lóúnjẹ o. Bẹ́ẹ̀ ajọ́ kan yóò yí ẹyin, èmi ò rẹ̀ yin ẹjẹ, àbí kí n pàjẹ́ ńjọ́ kan kí n fi sí ọbẹ̀. Wọ́n rí bí ògúnfe náà, wọ́n rí bí ilé ilẹ̀, ilé ilẹ̀ ẹni tí la lè dà sí yín lára. Wèrè ní yín náà, ẹ̀ gbà á. Ẹ mọ̀ pé president ni tábà mọ̀ jáde ẹ̀ mọ̀ pa wá, ẹ̀ sì ń kú. Olórí burúkú yín, ọkọ lọ gbùgbù, ìyàwó lọ sangisa, ẹ pé 1 million kó wálé. Kí wàá ní kókó yín? Ibi tẹ́ tí jẹjẹkújẹ káàkiri, ẹ̀ẹ́dì hospital, kò síná, kò sómi, kò sí doctor. Ẹ lọ wo ohun tí everybody ń jẹ́ Nàìjíríà náà. Apple ẹyọ kan Nàìjíríà is 1,000. Apple ẹyọ kan, that is your highest currency. Ẹnìkan wá sọ́nà sọ pé ayé yín nítumọ̀. Ẹ fún ọmọ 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 6 months ọmọ 6 months ẹ fún ńlá fún Ẹ rán ńlá fún ọmọ 6 months, 6 months, oṣù 6, ẹ rán ńlá fún, ẹ rán pálámẹbẹ ń sọ.
2,000 tàbí o ẹ̀gbọ́n, ibo lẹ ti rí one thousand two thousand Watermelon gan 3K.
Olórí burúkú ní Yorùbá. Màdé tún sọ lẹ́ẹ̀kan sí, torí ọmọ Haúsá àbọ̀mọ Ìgbò kò lè ṣèlú báyìí kó lórí burúkú yín mọ lọ́wọ́ ńlá fún mọ́kùn kẹ́ ẹ mọ́ jẹ fufu kò lọ́bẹ̀. Kò possible. Ẹ ti jáde. Ó kàn ń dùn mí pé olórí burúkú làwọn tó ń compete pẹ̀lú Tinubu ni. Kò sí Tinubu ò dúró ní dúró. Ìgbà tó fẹ́ gbàjọba lọ́wọ́ Jonathan, kò dúró dúró pé ẹ àwa náà ti wà, a máa ṣe ADC, ẹ kinní kan, ẹ jẹ́ ká ṣe town hall meeting. Òun jáde, ó kó, ó instigate violence, kó gbogbo èèyàn occupy Nàìjíríà 2012. Wọ́n dá wàhálà alẹ́ sílùú ni. Òun ò dúró ń dúró jẹ́gẹ́dẹ́. Lẹ́yìn wèrè mo ṣe ń wò ìpódà ń pórí ẹ̀yìn gan ti dàrú. You want to fight for, you want to take power from somebody like as criminal as that man. Ẹ wá dúró sí ibi kan ẹlẹ́sẹ̀ meeting. Ẹ̀yin tó yẹ kẹ́ ti ẹ̀ kẹ́ wà wájú protest. Ó ní náà àwọn náà ká tì síwájú náà ká fi gba nǹkan tá a fẹ́ this time around, but you are not coming out. Bẹ́ẹ̀ come out náà, ìwọ̀n bá at least tá a bá rí Sowore, tá a rá Àtìkù, tá a rí Òbí, tá a rí gbogbo àwọn candidate yẹn kọ́kọ́ ń so kí gbogbo wọn máa kí Kwankwaso tiẹ̀ instigate protest ní North. Èmi dẹ̀ mo jẹ́rìí North. Táwọn northern bá jáde ìlú yìí, no, kò ní rọgbọ. Ọ̀nà ṣe ń gbọ́ pé wọ́n lọ ń kó ẹ̀bùn fún wọn ní North, wọ́n ń kó fertilizer, kó gbogbo ẹ̀ lọ, wọ́n lọ ń ṣe títì, wọ́n ṣe gbogbo ẹ̀ fún wọn, kán lè pò ń ṣiṣẹ́, kán lè fi campaign. Olórí burúkú ọwọ́ rẹ̀ ó mú àwọn ọmọ Yorùbá ń pa wọ́n, dùn yín lọ́rùn. Ìrún inú ọmọ Yorùbá yẹn tí wọ́n ń jáde pé ẹ lọ́wọ́ àwọn wèrè tán ń jò náà tí àyẹn ògbójú ẹ̀ ló ti bàjẹ́ báyìí. Èmi ò rí kẹ́ rí fídíò yẹn kán dìbò fún.
Caro White. Caro White ni mo rí.
Ó dàbí ẹ tó ti ní cancer.
Ó dàbí pọ́n sun ìyá yẹn díẹ̀.
Ẹ bí ẹ bẹ́ẹ̀ bá sun bọ̀ọ̀lì.
Ọwá rí jẹ̀nàjẹ̀nà bí ilé ayé. Ọwá bọ́tà, ó tún wá ní ẹ know what, kọ́ support Tinubu, kọ́ support Tinubu kò sí. Kí ni kókó tó ti ṣe? Ò ní kókó. Ọmọ rẹ̀ ń kọ́ àwọn àbí tó ti ń fún wọn ní bàbá àbásùn burúkú kan tó jẹun.
Ìyá yẹn gan rí pé wọ́n á ti dó ìyá yẹn gan pa níṣẹ́ rí bó ṣe Báwo lọ nǹkan ṣe máa lọlé ayé ẹ̀?
Àní ẹgbẹ́ ọmọ ẹ̀ jáde. Ẹgbẹ́ àwọn ọmọ rẹ̀ jáde. Náà ní
Ìyá tó rí báyẹn, báwo lọmọ ẹ ṣe fẹ́ rí? Brother mi, kílẹ̀ náà sọ.
At the age of 5, at the age of 6, at the age of 9 náà ti ń mú ọmọ wọn, náà ti ń tọwọ́ bọ ọmọ wọn dára nígbà tí ò sí kókó.
Ìyá yẹn ò make sense now.
Gbọ́dọ̀ fẹ́ bá ògbórí burúkú yẹn dà mi ò mọ o. Every other person máa sọ̀rọ̀, ẹ̀yin ká tó wá dúró lo òyìnbó ẹni pé ẹ yẹnyẹnyẹn ìlú rọgbọ ni wọ́n kó orí burúkú kúrò Nàìjíríà ni. Ṣé ìlú rọgbọ ni ìwọ ló ń jẹjẹ ó wà ókè ló kúrò Nàìjíríà? So ó kù sọ́wọ́ wa o, kí everybody kó àmọ́ bá ṣe máa ṣe. We have to come out, show our grievances and let our vote count. Ojú ọmọ Ibo ló máa ṣe kó túlù ṣe bí òde rọgbọ fún wọn, kọ́ mọ̀ pé Ibo lè ṣe president, kọ́ pìlú.
Ẹ jọ ẹ, brother mi, mò ń bọ̀, ẹ bá mi pé the next person tẹ bá ti sọ̀rọ̀ tán.
Ok.
Mr. Adéwálé, the next person tẹ bá sọ̀rọ̀ tán.
So kẹ́ pé ẹ pé ẹ pé ẹ jẹ́ kán pìlú yẹn. Tẹ bá mọ̀ pé kò rọgbọ, kó ń kálukú dọ́mù yẹ́ ẹ̀ gbé ká ní àlàáfíà. Ẹ wo iye àwọn èèyàn tá ń lùsù lójoojúmọ́ náà nítorí pé a fẹ́ kí Nàìjíríà dúró. A country that has not work. Nǹkan tó ń pè ní country ni pé a country is a place where people share common interest. They come together and share common interest, and share common interest ní Nàìjíríà ni. Àwọn kan láwọn fẹ́ ṣe sẹ̀ríà, ẹ̀yin dúró pé ẹ̀yin fẹ́ ṣe constitution. Fúlàní gbọ́dọ̀ káwọn mórí oko kó pa ọ́, okú gbé nìyẹn, sàárà minus one, but ìwọ ò gbọ́dọ̀ pa Fúlàní nítorí pé ó bá jẹ oko ẹ̀ gan, kó jẹ oko ẹ̀ mọ́ tó tèkè yẹn téèyàn tó gbin nǹkan sóko. Mr. Adéwálé, ẹ gbóhùn sókè òjèrè, ó wà annoying. Mr. Adéwálé, are you there? Ẹ bá wà ń bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Mo wà ń bẹ̀rẹ̀, sáré fún mi 1 minute àbí 2 minutes, màá sọ̀rọ̀.
Ok, so gbogbo eléyìí ó ti ń dé góńgó ẹ̀mí o. Tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ ní family Nàìjíríà, àwa ní á dẹ̀ máa pariwo ẹ̀ every other time. Nàìjíríà kò ṣe country tó lè ṣiṣẹ́. Àwọn tó dálẹ̀ náà mọ̀, wọ́n dẹ̀ kọ́ sínú amalgamation 1914 pé tó bá ti pọ́ 100 years, tẹ bá ti mọ̀ pé ẹ lè bára yín gbé, ẹ pín kóńkálukú lọ. Ah, ah. Ṣé kò sí bá yẹn ń ṣèjọba tẹ́lẹ̀ ni? Ẹ wá mú gbogbo ẹ̀, ẹ mú pinpinpin 2014, 100 years pé ẹ tó renew ẹ̀. Ọbẹ̀ olórí burúkú tẹ̀ ń ṣe, tẹ́ ẹ gbé kaná, tẹ́ ẹ ní pé Nàìjíríà, ẹ fọ́ ìsáàsùn yẹn, kó ń kálukú gbé pot tiẹ̀ kéékèèké, kó lọ ṣe ní tó bá wù ú ló sè sínú ọbẹ̀. Káwúsá sọ Haúsá, kí Ìbò sọ Haúsá, kó sọ Ìbò, sójà Yorùbá kó sọ Yorùbá. Ẹ yé sórí burúkú mọ́. A lè máa lùsè yẹn everyday, ká máa pàtẹ́wọ́. Family yóò bá síbẹ̀ lẹ́ni, ó máa kàn yín lọ́la. Àwọn ọmọ tó lọ school lẹ́ni ńkọ́? Ṣọ́ọ̀ní gbé àwọn ọmọ tí yín tó kàwé pa ni? Everybody wà lóyìnbó lónìí, ò lè lọ Nàìjíríà, ọgbọ́jọ́ kú nìyẹn. Òun dé Nàìjíríà gan báyìí, ò tún gbọ́dọ̀ yẹ káwọn èèyàn mọ̀ pé ó ti dé. Ẹ kọ́ mansion sínú Nàìjíríà yẹn, ẹ kọ́ bungalow, ẹ ṣiṣẹ́ látàárọ̀ ọjọ́ dalẹ́ alẹ́ ọjọ́ yín, ẹ lè lọ ìlú yẹn. Bàbá Bóròdé, ṣé wọn gbé bàbá yẹn pa ni? Few weeks ago, wọ́n yìí tó pa bàbá kan tó 75 years lóyún. Bàbá yẹn tó ti gbé Amẹ́ríkà for how many years? But for how long? Wọ́n pa gbogbo àwọn èèyàn yìí. Ṣé orí yín burú? Ẹ̀rí náà ni. One life is count. Ẹ ní fílẹ̀ ọmọ èèyàn tó bá pa ẹnìkan l'Amẹ́ríkà, ẹ gbọ́ bọ́yẹ máa dìde wo response. Àwọn ọmọ tó pààyàn ní Minnesota ni táwọn ICE, àwọn ICE pa, ṣé wọn àwọn èèyàn máa protest nítorí ẹ̀ ni? Àwọn èèyàn tó ní feeling nìyẹn. Tó bá rí pé ẹnìkan kú, they will come out. Gba George Floyd kú, ṣé George Floyd, ṣé ó jẹ́ ọmọ Amẹ́ríkà ni? Bó tiẹ̀ jẹ́ ọmọ Amẹ́ríkà, ṣé kò ṣe dúdú ni? Martin Luther King tó jà fún ìran dúdú tí dúdú fún àlà Amẹ́ríkà lẹ́nu, ṣé tí ò bá jà, ta ló fẹ́ sọ pé ẹ fẹ́ lè ráyè tí ó tó dúdú máa wọ Amẹ́ríkà ni? Ẹ̀yin ò tiẹ̀ fẹ́ ṣe anything torí pé kò ti kan family yín, ó ti ń lọ nìyẹn. Ìmọ̀tara ẹni nìkan yẹn náà ló bá yín débi tẹ́ ti lọ tẹ ọmọ lọ́rùn pa ní Ìbàdàn. Olórí burúkú yín, tó bá ní kẹ́ jáde kẹ́ protest, wọ́n sọ̀rọ̀ pa reform nsìn, no one of you come out. Wọ́n ní kẹ́ wá gba 5,000 fáwọn ọmọ yín.
Olórí burúkú yín jáde, ẹ tẹ ọmọ 46 lọ́rùn pa lóòjọ́, ẹ sì gbókùú wọn lọlé, ẹ sì ní orí láyà, ẹ ro àmàlà lọ́jọ́ kejì, ó dẹ̀ gba ẹnu yín, ẹ dẹ̀ jẹ́. Ẹ̀yin olórí burúkú sẹ́yìn, ẹ̀yin 5,000 lè fèsì ìjọba pé ẹ fẹ́ school lọ́fẹ̀ẹ́ ní state yẹn, àbí kẹ́ ẹ sọ pé òkè o, ẹ̀yin ò ní san ju ₦2,000 lọ fọ́mọ school, wípé kíjọba wá nǹkan ṣe sí, kẹ́ ẹ bọ́ra yín sí o. Ṣe é rò pé ìlú yẹn ò ní kò ní kò ètí governor yẹn ò ní gbọ́rọ̀ sí yín lẹ́nu? Àbí ṣé magic ni ó tì alẹ́ só ti fi ń ṣe ìlú tiẹ̀? Gba location kó sápò, ẹ̀ ń gba gbolé àwọn èèyàn káàkiri, ẹ̀ ń ṣe bí wèrè, ẹ̀ dẹ̀ rálé sí Amẹ́ríkà. Ṣé wèrè níyìn ni? Akótilétà olórí burúkú. Ǹjọ́ wo náà kó owó Switzerland tán wá store ẹ̀sán ní Nàìjíríà? Àbíjọ́ wo lọmọ ọmọ Amẹ́ríkà wá tó lòun ara lé pamọ́ sí Nàìjíríà, pòun máa máa wá síbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ẹ̀dẹ̀ san tax lórí ẹ̀. Ẹlòmíì ò tiẹ̀ tún gbáṣẹ́wó lọ bẹ̀. Wèrè tó dàbí ọ̀pọ̀lọ́ yẹn náà fọwọ́ ra ẹsẹ̀ aṣẹ́wó inú private jet tó fowó èmi àti yín rà. Ṣé olórí burúkú ni wá ní? Ṣé gbogbo wa ti ya wèrè nínú ìlú yẹn ni? Ṣá ti ya wèrè ni tá a fi lè jáde ká sọ̀rọ̀ níbi tọ́rọ̀ wà? Kọ̀sá bá ti wá ń sọ yẹn, àtúnrà àwọn wèrè scrupulous element. Gbogbo tẹ̀sí lẹ́pẹ́ ń rí owó yín náà fún yín bọ̀ yìí síkọ́ máa ẹ̀ tún gbèpè randíran lórí ẹ̀. Kọ̀sọ́ mọ̀ pé owó èpè ló ń gbà. Wọ́n fowó èpè tọ́mọ, ọmọ yẹn ò lè rálùbáríkà, ọmọ máa rẹ̀ dànù ni. Gbogbo ohun tí ó sì ṣe yín, ó ṣe yín, ó ń ṣe yín sínú. Ìkan ló kúkú ẹ̀sìn káàkiri, ẹgbẹ́kú ẹ̀kú UK ní àná. Olórí burúkú, ẹ lọ hospital nílùú yín, àfi kẹ́ ẹ lọ UK. Ṣé magic ni? Nigerians ló wà everywhere. Go to France, Nigerian doctor. Go to UK, Nigerian doctor. Ẹ̀yọ ẹ̀ má ẹ̀ máyé wọn wà miserable kan láti kúrò nílùú tó bí wọn sí. Sọgbọ́ àwọn ọ̀dọ́ lágbá dídí dáṣẹ́wó. Ẹ lọ China ń bẹ̀ yẹn, president tí wọ́n sọ pé ẹ̀yin ọmọ ẹ gba loan, ẹ dá factory lẹ̀, aṣọ tọmọ yẹn bá produce lọmọ tí wàá máa wá rà, tá a máa fẹ ìdí lórí Snap, lórí WhatsApp, pé kẹ wá ra aṣọ. Ńgbò bá gbọ̀n dígbọ̀n yàn tán, ṣé olórí burúkú nìyí ni? Ṣé wo life tán fáwọn ọmọ tiyín? Èwo ní ọmọ tiwọn lójú ọmọ Nàìjíríà? Wọ́n ń groom ọmọ tiwọn l'abroad now láti wá tún jọ lórí ilé yín lórí. Mo lè list àwọn ọmọ tiwọn tán wà ní Senate, tán wà ní House of Rep, tán wà ní, there are just so many. Ntó jẹ́ ẹsẹ̀ nǹkan tó jẹ́ àwọn ọmọ wọn. Ẹ̀yin tálíkà yìí náà ni, tálíkà yìí ni. Ìwèrè kan bọ́ta, ó lóun òun ṣe fíìmù, owó gbèdì síta, olórin òwò. Ṣé o mọ̀ pé ìgbà tán máa bí léèrè, ó ní ẹ wọ́n sanwó hospital òun. Ṣe tó bá yẹ pé ọ̀nà owó síbi tó yẹ kán ná sí, ó yẹ kó ẹnìkan ẹ̀ṣẹ̀ máa sanwó hospital wọ ni? It's not a matter of go to hospital and you get treated. Ẹ ṣèkó fún 27 years, ẹ rí hospital ẹyọ kan kọ́. Èmi dẹ̀ like àwọn ará Èkó, wọn dìbò fún kọ̀sí eléyìí tó tún kò sí náà kò lè ríbù ẹyọ kan béwúrẹ́ dúró lẹ́gbẹ̀ẹ́. Àwọn tọ́ọ̀gì tó ń kó kiri náà máa dìbò fún àwọn tó ti bà ayé wọn jẹ́, tó ti sọ wọ́n dọ̀rọ̀ àṣà kọ̀síkìlò náà fúnra ẹ̀. Kéèyàn wà ní odidi ìlú kan for 30 years, kó dẹ̀ mú nǹkan tó lè sọ pé ó tọ́ka sí pé ó ṣe náà ni pé owó àwọn tó ń gbowó ọmọ ta kú, àwọn tó ń jalè, àwọn tó ń gba ticket, iṣẹ́ tí ò exist ò dálẹ̀ so that wàá lè take control city street. Àwọn MC Olú ẹran náà wá ń control ìlú. Òun kọ́ ọmọ tiẹ̀ wá sí Amẹ́ríkà, olórí burúkú ẹ̀, ọmọ tiẹ̀ ṣe military o. Òun ò ṣe kọ́ ọmọ tiẹ̀ sí military Nàìjíríà, kán pa wọ́n ní fanáfanṣu. Kí ló dé? Àwọn military Nàìjíríà ibi tó ti ń pa ọ̀kẹ́rẹ́ kiri, ìbọn tí gọ́ọ̀mẹ̀ntì gbé fún wọn, àwọn tó wá sórí TikTok. Ńgbò bá pa àǹtà tó pa tán, yóò so mókè, gbogbo làgòlàgò òdínú ṣòkòtò military ti ya. Ó ń irritate èèyàn. At the end of the day, a máa tọrọ owó ata lọ́wọ́. Ṣe fẹ́ kí Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà tó lọ ṣe military lamẹ́ríkà kán wá rí fídíò yẹn, kílẹ̀ ẹ̀kọ́ máa rò lórí wọn? But ẹ ti wà jẹ́ káyé wọn wà miserable, kò sí kókó, kò sí take care. Mi ò mọ tó ń ṣe ń bẹ̀, èmi ò mọ tẹ́ ń ṣe nu military. Tí báyìí pé nǹkan ti ya wèrè, ẹ ṣe kí Fúlàní máa ṣe military lọ, kí military Fúlàní kó sí everywhere. Ṣe báwọn lọ̀gá yín? Irú tí mo ló ń pọ̀ kété kiri yẹn, ìjọ tó bá tún pẹ́ pọ́n lẹ́nu mi wọ́n ń lò mọ́, wọ́n á tún ṣí wọn lẹ̀ sí mi. Àwọn tán lọ pa wọ́n, àwọn náà máa sọ pé òkè ibi náà gbà ẹgbẹ́ ẹfẹ̀yìn ẹ̀yìn ní kẹ́ ẹ ti pa wọ́n dànù, á wèsì ẹ̀ dànù. Ọ̀wá ló ń serve Nàìjíríà, orí yín burú ni. Nàìjíríà wo ló ń serve? Kò fẹ́ yí ọ ni. Ṣé Nàìjíríà serve wọrí ni? Kí Nàìjíríà ṣe fún ẹ? Sàn ọ̀nà sanwó, ọ̀nà sanwó, ọ̀nà sanwó ńgbà tán bí ọ lọ́sípítù ni. Nàìjíríà ló sanwó wípé ẹ ti bímọ o, ẹ ó yá, ẹ gba owó dókítọ̀. Nàìjíríà ló san fún wọn.
Ìgbà tó fẹ́.
Ìgbà tó fẹ́ gba fọ́ọ̀mù tán máa fi pa gan, ó hustle láti rówó tó tún fi gba fọ́ọ̀mù ipò.
Dáadáa, ẹ ó tún wá ní pé ẹ connect náà tún fi ń gba sójà o, connect náà fi ń gba ọlọ́pàá o. Ṣó lórí burúkú ni yín ni? Ẹ drop gbogbo iṣẹ́ yẹn lẹ̀ fún wọn. Ọlọ́pàá bẹ́tẹ̀ ń wò yẹn, contract work ni. Tí bá ti lówó lọ́wọ́, máa pọ̀ ọlọ́pàá. Ẹni yìí ń báyàwó mi sùn, ẹ bá ń gbé ẹ tì mọ́lé fọ́jọ́ 3. Tẹ́ pọ́jọ́ 3 yọ̀ tẹ́ mi lọ́rùn, màá tún renew ẹ̀, kán bá mi fọjọ́ 4 kún. Nǹkan tọ́lọ́pàá ń ṣe Nàìjíríà nìyẹn. O lè ti wá kẹ́mi mọ́lé Nàìjíríà rí tó yẹ pé tí ò bá ṣe pé kíní ọmọ tó bá lọ́dọ̀ mi ń jọ yẹn. Àpọ̀lọpàá ọlọ́pàá ń sọ fún mi pé sọ́n ti lọ, tí bá ṣe pé gbogbo nǹkan parapọ̀ mọ́ nǹkan téèyàn fi yọra rẹ̀ kó ń bẹ́ẹ̀ gbà yẹn. Neighbor tí ó wà lọ́pọ́sìtì ilé mi tí tó kọ́lé síwájú ilé mi ń bẹ̀ yẹn, wọ́n lu bí Ọlọ́run ní kí bàbá yẹn ní òkú gbẹ́. Wọ́n ti sá aládàá, sá aládàá kọ̀ lọ, wọ́n bẹ̀rẹ̀ sí run ní àrùn kì bẹ́ẹ̀ náà sọ pé ó yá, open your account. Wọ́n transfer owó, gba góòdì lọ́wọ́ ìyàwó ẹ̀. Bàbá yẹn jọ́ kejì, ó land hospital tó lọ ń gbomi ni kó wá mọ́ lókùú gbẹ sẹ́wọ̀n ti ní gé orí ẹ̀ sọnù. Ọlọ́pàá sọ fún mi pé ẹ ṣé wọ́n ti lọ káwọn tó máa bọ̀? You can imagine, ṣé olè ti lọ kí wọ́n tó máa bọ̀ láti wá ṣe kíni? Wọ́n padà wá o, wọ́n láwọn ò lè wọlé nítorí ajá. Bẹ́ẹ̀ mo ti ń wò pé ṣé olórí burúkú làwọn èpù yìí o, ìlú yìí ò ṣe ibi téèyàn lè wà o. Ọlọ́pàá ń bẹ̀rù ajá. So if you are thinking that pé bóyá pé nǹkan kan ń bọ̀ tó jẹ́ pé light at the end of the tunnel fún Nàìjíríà, kò sí o. Kí ẹ̀kan má bàa mi sọ bẹ́ẹ̀, vote election ẹ̀ Tinubu á rí ìdí ẹ̀ ní tí ò ní jẹ́ kó sọdún 4 ẹ̀ 8 tó fẹ́ ṣe. In fact, kò sọdún 8 mọ́. Tó bá ti lè wọlé, ó ti gba second reading, ọdún 6 ni ló fẹ́ lò báyìí. Ó ti ní pé àti governor àti president, ọdún mẹ́fà mẹ́fà la máa lò. Nǹkan tó ṣe nú ó ti wà nínú judiciary, ó ti wà nínú senate, ó ti wà ní second reading. Ẹ má wulẹ̀ tanra yín. Tí Tinubu báyìí ti ṣe 6 years, compensation ló ṣe fún àwọn tán ti ń ṣe governor yẹn. Gbogbo governor ìpátá náà máa lo 6 years. Ta ni ó wàá jìyà? Èmi àti ẹni tẹ̀bá ní ẹ fẹ́ ẹ wọ́n ń pariwo, àwọn èèyàn ń jáde pé ẹ reform of INEC, electoral reform. Kẹ́ ẹ má lè jáde tì wọ́n, ẹ máa lọ ọjà, ọjà yẹn ni kẹ́ ẹ máa lọ. Kẹ́yìn ẹ̀yin lẹ́ busy, ẹ ní nǹkan tẹ́ fẹ́ fàyè yín ṣe. Àwọn tó ń protest yẹn, orí wọn ti dàrú, àwọn ò níṣẹ́. Mr. Adéwálé, ẹ gbóhùn sókè o, à ń gbọ́ yín.
Ẹ kálẹ́, ẹ ra sà, ẹ kú ètò. Adé mi, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ tí ń sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan. Ṣe rí ọlọ́rọ̀ kan tí ẹ sọ lẹ́ẹ̀kan, ọlọ́rọ̀ kan tẹ́ sọ lẹ́ẹ̀kan tí mo fẹ́ sọ nípa ẹ̀, nípa pé bí wọ́n ṣe ń pa èèyàn káàkiri ní Nàìjíríà.
Wọ́n kí yín, brother.
Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ẹni tí wọ́n pa ní àná ní Ìdó yẹn, táwọn Fúlàní lọ pa yẹn. Tá a bá wo irú ìyá yẹn nísìn, àgbàlagbà ni ìyá yẹn, right?
Ìyá yẹn ti máa more than 80 now.
Ṣùgbọ́n èmi mọ̀ Ìyá yẹn ti máa wà bíi 80.
Ó ti máa ju 80 lọ. 80 plus.
Ẹ ṣáà jẹ́ sọ pé 80.
Ẹ ṣáà sọ pé Ẹ̀ẹ̀ka ní 80.
Ẹ já sọ pé 80. Number one, kí ni Fúlàní ìgbádùn wo ni ẹ tó according to tá a gbọ́ pé wọ́n bá ìyá yẹn sùn kán tó pa ìyá yẹn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Now
Ẹ wọ́n bá ìyá yẹn sùn, wọ́n kọ́kọ́ bá a sùn náà.
Ẹ ìgbádùn wo ni wọ́n kọ́ rí lára ìyá 78 àbí 80 yẹn tí wọ́n fi pa, tẹ́ fi bá sùn? Ẹ wá jẹ́ ká gbé ọ̀rọ̀ bá sùn gan.
Òbò wo ló wà ní ìyá yẹn?
Wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹranko làwọn ni.
Ẹ jẹ́ ká gbé ìbásùn ìyá yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká sọ lórí ọ̀rọ̀ pípa ìyá yẹn gangan. Sọ̀rọ̀ mi yé? Ní nǹkan bíi 11 alẹ́ yìí ni o, mò ń bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ tóun jẹ́ Muslim. Ọ̀rọ̀ ìyá yẹn ó wà nínú ọ̀rọ̀ tá à ń sọ tí mò ń jẹ́ kó yé yẹn yí pé ọ̀rọ̀ religion náà la fàdí bẹ́ẹ̀. Mo ní òkè tó wá jẹ́ pé o bá ń rí mi gẹ́gẹ́ bí alátakò religion, jẹ́ kí èmi àti ẹ jọ wá Jẹ́ ká pa Kùránì àti Bíbélì dè, jẹ́ ká jọ lo ọpọlọ ara wa, ká fi jọ bára wa sọ̀rọ̀. Màmá tí wọ́n pa ní Ìdó ní àná nísìn, tó bá jẹ́ màmá ẹ̀ tó bí ẹ nínú ní Fúlàní pa báyẹn, ṣé o máa fi ojú wo ló máa fi wo Fúlàní títí láéláé? Bàbá bàbá, ìyá kan ní wọ́n pa nìbàdàn lánàá, ojú wo ló máa fi wo Fúlàní títí ayérayé? Torí pé kì í ṣe ìyá ẹ.
Mr. Fọlá, thank you. Ẹ jọ̀ọ́, ẹ bá a support life yìí náà látàárọ̀. Ẹ jọ̀ọ́.
Torí pé kì í ṣe ìyá ẹ.
Èmi náà ra epo, mò ń ra data, Nàìjíríà mo wà.
Torí pé kì í ṣe bàbá bàbá. Ẹ káalẹ́ sà, ẹ káàbọ̀ sà.
Ẹ kálẹ̀, ẹ kálẹ̀. Ìyá òun náà tó pa yìí.
Wọ́n pa ìyá kan lánàá nìbàdàn, àwọn Fúlàní wọ́n bá ìyá yẹn sùn kan tó pa á.
Nìbàdàn. Ìyá ìyá 78 years.
Àyà yẹn ó jẹ́ kó ó gbádùn lọ́rùn nìyẹn o.
Bàbá bàbá, torí ọlọ ìwé lẹ́tún gbé wọlé.
Kí lẹ̀ gbé ilé tó sọ báyìí? Wọ́n rape ìyá ẹ, sọ pé kinní wọ́n tún dùn ìyá ẹ ló gbádùn dọ́run.
Wọ́n
Ee, mo mọ̀ tún dáràn.
Adébí fara burúkú ẹ̀ balẹ̀, wọ́n rape ìyá ẹ̀, kò ṣe ẹni fẹ́ dìbò fáwọn ẹ̀yẹ kọ́. Ṣé mi mo rán yín kẹ́ dìbò fáwọn tẹ́ dìbò fún ni? Ẹ wọ́n tí rape ìyá gbogbo ìwọ tó bá níyà Ìbàdàn, wọ́n máa dé ìyá yín parí torí ọmọ bá wọlé ìyẹn tó ti le jù, torí wọ́n máa gbé kíní, wọ́n gbé sẹ̀rí àdébẹ̀ ní tí bá yín ṣe rí in life. Ìjẹ́ sọ fún yín láàrin ta ló mọ brọ́dà mi ẹ̀fà lọ́dún?
Ẹ jẹ́ Ẹ jẹ́ kí bàbá owó sọ̀rọ̀ tán náà.
Ṣe mọ ẹ̀fà lọ́dún àbí ẹ̀fà lọ́dún? Adéwálé òmò tó yọ àbó òun ẹ̀fà lọ́dún.
Bàbá lọ́dún náà, àwọn mọ̀ wọn.
Ẹ̀gbọ́n wọn àná ni wọ́n pa ẹ̀gbọ́n wọn tó jẹ́ ọba àwọn Fúlàní.
Ah, ṣé ọba Oǹdó àbí Àkúrẹ́ ni?
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n Fálọ́dún náà pa yẹn, ẹ̀gbọ́n ẹ̀ gangan náà pa yẹn.
Ẹ̀gbọ́n bàbá Fálọdún ni?
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ó níyà yẹn.
Ìyá báwo ta ló ń bẹ sọ̀rọ̀ ọba ìlú.
No, ọba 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 Àkúrẹ́ tí wọ́n pa.
Ok, ọba mo ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ náà là ń sọ tẹ́lẹ̀ kí n tó tún gbé kúrò, kí n tó gbé sí wèrè
Ẹ ọba yìí.
Ó ṣe ti rí ẹ̀gbọ́n ẹ̀gbọ́n èrè ẹ̀gbọ́n èrè ẹ̀gbọ́n èrè ẹ̀gbọ́n èrè ọba kan ni wọ́n.
Island tán pa yìí.
Ẹ̀hẹ́, ṣé pẹ̀gbọ́n bàbá Fálọdún ni?
Bẹ́ẹ̀ ni.
Ee.
Good news ni nǹkan máa pa àwọn ọba yẹn lọ, ṣèbí gbà tá a fẹ́ protest, àwọn ọba yẹn ló sọ fún wa pé
Ah, ó dàbọ̀ ó dàbọ̀ ní kò mẹ́ẹ̀kọ́ ṣe kúndùn sọ̀rọ̀ torí ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi ni, àdúrà yín àgbà, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀ẹ́, ìtorí kó jẹ́gbọ́n rẹ̀ yín, ṣèbáwọn yẹn ṣèbọn gun Rolls Royce káàkiri, wọ́n ń wú gold.
Kò ní lọ́sọ̀ èsì o.
Ẹ́.
Kò ní o.
Kò ní Rolls Royce. Ìgbà táwọn aráàlú fẹ́ protest, àwọn kan náà sọ pé wọ́n fẹ́ gbòòrò jáde. Èwo nínú àwọn ọba yẹn ló sọ̀rọ̀ látijọ́ ìpọ́npọ́n mọ̀lú wọn? Ṣèbá ọmọ wọn ní Tinubu, ṣèbáwọn náà gbé débẹ̀, wọn ṣe lọ́ọ́ bá sọ̀rọ̀ pọ́npọ́n àwọn ọmọ ìlú Ẹ kò sí mbẹ.
Adé mi kò sí bẹ́ẹ̀.
Ẹ wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹ̀yà, olódodo náà jẹ́ mbẹ̀. Ṣèbémi náà ṣe mo bá dìbò ni, ṣèbémi náà mò ń jẹ̀yà yìí. Kò sí ná right now. Epo tán nù generator mi, mo ti repo 7,000, ẹ̀mí mi ti fẹ́ bọ́. Ẹ right now báyìí kò sí ná bàbá.
Ó tiẹ̀ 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 tí wàá da ẹ mọ̀ ra wọlé. Èmi tí mo bẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn, mo kú lọ ọmọ ìlú yín, ọmọ Burkina ni mí. Bẹ́ẹ̀ bá ẹ bá lọ́mọ jẹ́ Ọlọ́run jẹ́ nínú ọmọ láyé láyé mi, mo sọ bẹ́ẹ̀. Bàbá Burkina lèmi wà o, mi ò ṣe ọmọ Nàìjíríà mọ́, ẹ wò mí dáadáa. Yorùbá gan máa lọ fọnú mi kó bẹ́ẹ̀. Burkina ni mo ń sọ o. Adéwálé, mo gbádùn ẹ̀.
Kò sí wàhálà bàbá, èmi náà ti ń sá lọ Benin Republic.
Burkina nìkan mo fẹ́.
So Adémi, ṣe rí kí ló wà ń bẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní Nàìjíríà lóde òní, ẹ̀sìn ti bo àwọn èèyàn lójú, wọn ò kò ẹ̀sìn ò jẹ́ kí àwọn èèyàn ò rí ibi tí ìṣòro wà fún wa gangan. Ṣe you understand? Fúlàní ní target fún wa gan. Gbogbo boundary state kọ̀ọ̀kan ní Fúlàní ti wà. Gbogbo boundary, ẹ̀yin náà wò, wọ́n pa 100 lénìí, wọ́n pa 50 lọ́la, wọ́n pa 100 lọ́la, wọ́n pa 50 lọ́la. Ṣé à ń dín ní àbá ń lékún?
Àní nígbà tó bá tiẹ̀ tó ń gbọ́ pé
Brother mi, brother mi, ẹ̀bẹ̀ tèmi tiẹ̀ ń bẹ̀, ṣe ń gbọ́? Ẹ̀bẹ̀ tèmi ń bẹ̀ àwọn Fúlàní yẹn right now ni wípé àwọn ọba yẹn, wọ́n ti pa díẹ̀ lára wọn, ó ti tó báyẹn. Kán tó lọ sọ́dọ̀ àwọn GO náà, gbogbo àwọn GO tó protest against Jonathan, kán lọ lé wọn, kán pa ọmọ wọn, kán pa ìyàwó wọn, kán pa àwọn GO yẹn náà, kán bọ́ sọ́dọ̀ àwọn professor, kán pa gbogbo wọn.
Irọ́, wọn ètí pọ̀ ọba, wọn ètí pa wọn ètí pọ̀ ọba tó. Irọ́, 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 wọn è pa ọba tó. Ẹ mọ tèmi fẹ́.
Kán sì máa pa àwọn ọba yẹn náà lọ.
Ẹ mọ tèmi fẹ́ sọ̀rọ̀ mi yé tí ká ní lápẹẹrẹ, ká ní bí ọba 50 bá wà ní gbogbo ilẹ̀ Yorùbá, Ẹ kí ẹ kọ́kọ́ pa bíi 20 náà nínú wọn. Tẹ́ bá ti wá kó lórí ọba yẹn, tẹ́ bá ti kó lórí ọba yẹn, àwọn tó jẹ́ olórí olórí ìjọ, àwọn tó jẹ́ olórí ìjọ, kẹ́ bọ́ sórí títí wọn náà. Ṣe you understand? Bóyá gbà yẹn wọ́n tó mọ̀ lọ́rọ̀ yìí pé tí ariwo tí gbogbo wa ń pa, ariwo tí gbogbo wa ń pa pé ká dira, ká fi ẹ̀sìn lẹ̀, kí wọ́n dá ẹ̀sìn padà fáwọn tó gbé ẹ̀sìn wá fún wọn, orí wọn máa pé nígbà yẹn. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gógùn wa, a dẹ̀ ń pariwo pé ẹ̀sìn tí wọ́n gbé wá fún wa yìí, wọ́n fi wá gbàgbára lọ́wọ́ wa ni.
Brother mi, àwọn wọ́n sọ pé Jésù ó lè gbàyàn, àwọn àwé yẹn wà nínú ṣọ́ọ̀ṣì ẹ́.
Jésù sì rànjú lẹ̀.
Nínú ṣọ́ọ̀ṣì ní Kwara yẹn, èrè irú ẹ̀rí láyé mi.
No, èmi náà máa ń sọ̀rọ̀ yẹn, ẹ ráìtì o. Mo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí,
Orúkọ yẹn náà pè lọ́wọ́ táwọn ọmọ oró fi kó mọ́ wọlé.
Ẹ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí,
Ẹ wá ìsìnṣẹ́.
Èmi
Ọlọ́run tó lòun ò fẹ́, Jésù tó sọ pé òun fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. Bandit yẹn tó bá pa ẹ́ tán, ọ̀run àpáàdì ló ń lọ. Ó wà nínú Bíbélì, tí wà owó ẹ̀ ò bá mọ́, òun lọ̀run àpáàdì. Bandit yẹn tó bá ronú pìwàdà, òun lọ̀run rere. Ọ wá ìsì.
Èmi gan máa ń sọ́sẹ̀, mo ní Jésù lẹ̀ ń pè lọ́wọ́ táwọn aráabí fi kó Bọ̀dé. Bíbélì wà nù ṣọ́ọ̀ṣì yẹn táwọn aráabí fi kó Bọ̀dé. Jésù wá ń wòran, ó mu gàrí àtẹ̀pà tí wọ́n fi ń gbẹ̀mí àwọn ọmọ rẹ̀, àwọn àgùntàn rẹ̀. Bíbélì náà wòran tí wọ́n fi ń gbẹ̀mí àwọn àgùntàn rẹ̀. Ìgbà wo lórí àwọn èèyàn tó fẹ́ pín Nàìjíríà? Mi understand. Wọ́n ní ká wò mọ̀sìn gbẹ́rẹ́ ayẹta sára, ká mọ̀ lo tìdíjò, ká mọ̀ lo fọ́bọn, àwọn lo bulletproof sára. Ẹ̀rí pàwà gọ̀, èmi ò gọ̀ náà o, àwọn tó gọ̀ ló gọ̀ o, èmi ò gọ̀ o. So ṣe rí ní ṣókí, èmi ò dẹ̀ máa tẹnu mọ́ṣẹ́. Wọ́n máa kírun jẹ́wọ́ kú Bọ̀dé, ibi bá ti rúkú wọn ti dàbọ̀ bò, ayé bàjẹ́ nù, òkú gbé, òkú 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 gbé, oògùn adá jẹun, oògùn go lásán, ògògó tiẹ̀ tó ògògó tó le, oògùn bà ibà oògùn bà lásán kò sínú Kùránì.
Brother mi, brother mi, Brother mi, bàbá Pẹ́lá, nígbà tí mo lọ ka history bàbá yẹn náà, bàbá Pẹ́lá, Pẹ́lá àwọn ọ̀dán.
Àwọn aráabí ní pa.
Bàbá ń kírun lọ́wọ́ làwọn ọmọ ẹran làwọn ọmọ erin wó wọlé.
Ah, ah.
Meanwhile, tálàyé yẹn tí ò bá kírun, kò sẹ́nibọ́dì tó lè pa bàbá yẹn gbà yẹn.
Ìrun náà fi gba agbára lọ́wọ́ rẹ̀, interview ni.
Irun tó bá ti fẹ́ kírun, ó máa kó gbogbo agbára lẹ̀.
Interview ni wọ́n ṣe fún
Ẹ wá ìsìsẹ́, ẹ mọ̀ wọ́rí Nàìjíríà.
Interview náà ṣe fún Pẹ́lá ní Orosi Galaxy ní wọ́n fi gba agbára lọ́wọ́ rẹ̀. Ẹ́ àwa ń sọ fún yín ẹ̀gbọ́n.
Èmi máa ń sọ fún mẹ̀mí torí mẹ̀mí náà báyẹn, mẹ̀mí náà bóyá wà ẹ kò sí nǹkan tẹ́ lè bá a sọ. Tó bá pa 1 million ní January báyìí, church ló ń kó lọ first fruit. Mo ti preach fún tán, kò gbọ́.
Ẹ̀yin náà wò ó.
Ó fẹ́ gbádùn láyé, ó fẹ́ jẹ̀yà láyé kó lọ gbádùn lọ́run.
Gbogbo àwọn ìyá yẹn ni o.
Mo ní kó má wá surprise ọjọ́ tí bandit tó bá dénú church
Ẹ host máa drop yín o.
Ẹ́.
Máa drop yín o. Èwo ló fẹ́ jẹ́ ẹ̀yà yóò fẹ́ lọ gbádùn lọ́rọ̀?
No, mọ̀mísí mi sọ pé òun fẹ́ jẹ̀yà láyé, òun fẹ́ lọ gbádùn lọ́run ló sọ fún mi. Meanwhile, mo sọ fún wọn wípé kán má wá surprise ọjọ́ tí bandit bá dé church wọn, ẹ́ tí pásítọ̀ yẹn bá jẹsẹ̀ mọ́lẹ̀ bí ẹ̀ẹ̀mejì, tó bá ṣe píàún, pásítọ̀ rà nìyẹn.
Tó dọ̀fẹ́.
Òun ló tó máa fi eru fẹ́rú lọ́jọ́ kejì, ìyẹ̀fun ìyẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ Fẹ́yìn tó bá ìbọn bá bà yóò láńgẹ́lì ló gbé òun japa.
Fún ẹgbẹ̀rún.
Ẹ wá ìsìsẹ́, ẹ má wọrí.
Sẹ́rí gbogbo àwọn ìyá yẹn nífun, mo máa sọ pé ọ̀dọ̀ àwọn ìyá yẹn lọ̀rọ̀ kankan jù. Ẹ wojọ́ tinú ṣọ́ọ̀ṣì yẹn, ẹ wò ìyá àgbàlagbà kan báyìí tí ìyá tó yẹ kó wà nílé kó máa jẹ ká jẹjẹ.
Ìyá more than 80, ẹ rí pé ẹ̀yìn ẹ̀gán ti tẹ̀ ni. Ìyá yẹn ti máa lé ní 87, ẹ̀yìn ti tẹ̀ kò lè rìn gan.
Ẹ wò ìyá yẹn Kí ni ń wá kiri? Àní mọ́psí mi, mo sọ fún mọ́psí mi jọ ta jọ ń sọ̀rọ̀ pé níjọ́ yẹn náà à ń láwọn ń bọ̀ láti ibì kan. Mo níbo lẹ ti ń bọ̀? Àwọn ń bọ̀ láti Àsàlátù. Mo ní kí lẹ pè ná? Ẹ wá mọ̀ wo mi tí bá wọn sọ̀rọ̀, mi bá wọn sọ̀rọ̀ pé bóyá gbogbo bíi Gbogbo bíi last year, upper last year, bí ọdún 3 sísìn, tẹ́sí mo bá mi sọ̀rọ̀ pé à ẹ̀ mọ́ kírun o. Mo sáà ní mo ti gbọ́ wọ́n mọ̀ pé mi ò wulẹ̀ kírun mọ́, mi ò ṣẹ̀sìn mọ́, mi ì kì í sọ fún wọn, mi ì fún wọn lára ṣe understand. Bẹ́ẹ̀ sọ wá sọ fún mi ní last ní bí early December ẹ̀kọ́ ní àbí November, àwọn bọ́lá tí ń bọ̀, àwọn bọ́lá tó sàlátù àmúlẹ̀ àsàlátù lẹ́yìn tó rẹ̀ ẹ tó ń la sàlátù ṣe rí bí ẹni pé àwọn ancestor wa wọ́n tọ́ bọ́ mi lára ń jọ yẹn ni. Mò ń fún wọn jẹ gidi lálẹ́jọ́ tí mò ń sọ ẹni brọ́dà mi. Mo ní ẹ lọ sásàlátù, kí lẹ lọ ṣe? Ah, sáwọn wà ní lọ sásàlátù ni. Mo ní, àsàlátù tẹ lọ láti jọ yìí, àsàlátù tẹ lọ láti jọ yìí gangan gangan, kí ló dà fún yín? Ṣé bàbá yín àti màmá yín tí ẹ wà lọ́run, wọ́n ti padà wá sílé ayé, wọ́n ti sọ fún yín pé bọ́ọ̀run ṣe rí lélẹ̀?
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.